لا قبة ترجى ولا وثن ولا قبر له سبب من الأسباب، قبر له سبب من الأسباب.
Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa man walah. Adúpẹ́ fún Ọlọ́run Ọba, atọrọ ìkẹ́, atọrọ ìgẹ̀ fún aṣáájú wa Nabi Muhammadin sallallahu alaihi wasallam. Ẹ káàbọ̀ sí orí ètò yín, ètò wa, Flag Bearers of Sunnah, tí Alhamdulillah tí Ọlọ́run Ọba ti ń ṣe fún wa ní ìrọ̀rùn láti oṣù bíi mélòó kan. Abẹ́lọ́run Ọba Allah subhanahu wa ta'ala, eléyìí tí a tún ṣe lónìí, abẹ́lọ́run Ọba kí Ọlọ́run Ọba kí ó ṣe ní ìrọ̀rùn. Láìpẹ́ jọjọ, a mú ìkan nínú àwọn àfáà wa wá sí orí ètò yín, ètò wa, tí àwọn náà wọ́n bá wa sọ bí wọ́n ṣe bẹ̀rẹ̀, bí wọ́n ṣe ń wá, bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní wá ìmọ̀ ẹ̀sìn Islam títí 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 tí Ọlọ́run Ọba tí wọ́n fi bá débi tí wọ́n bá dé lónìí. Abẹ́lọ́run Ọba Allah subhanahu wa ta'ala kí ó fi àlùbáríkà sí ìmọ̀ wọn àti eléyìí tí Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala tí ó fi yé àwa náà lónìí. Àti tún mú ìkan nínú àwọn àfáà súnnà wá sí orí ètò wa lónìí. Abẹ́lọ́run Ọba Allah subhanahu wa ta'ala kí ó ṣe ní ìrọ̀rùn fún wa. Mo láyọ̀ láǹfààní láti sọ fún yín pé a wà pẹ̀lú Professor wa Abdulwahab Muhammad Jamiu Ẹlẹ́sìn, tí wọ́n jẹ́ Head of Department Islamic Law, Faculty of Law, Kwara State University, KWASU, Malete ní ìpínlẹ̀ Kwara State. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Alhamdulillah, ohun àwọn àfáà wa náà ni ẹ ti gbọ́ yìí. Abẹ́lọ́run Ọba Allah subhanahu wa ta'ala kí ó jẹ́ kí a rí wọn pẹ́ lórí dáadáa àti déédé. Abẹ́lọ́run Ọba Allah subhanahu wa ta'ala kí ó bá jogún ẹ̀mí gígùn àti àlàáfíà tó pọ̀ lọ́pọ̀ yanturu fún wọn. Sheikh, ẹ dákun, ẹ bá wa sálámọ̀ sí ilé àti wípé kí a bẹ̀rẹ̀ from the introductory aspect, orúkọ àwọn àfáà. Bismillah.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Wassalatu wassalamu al-atammani al-akmalan ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahabihi wa man walahum bi ihsanin ila yawmiddin. Wa ba'd. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Orúkọ mi ó ní Abdul Wahab. Orúkọ bàbá tí ó bí ni lọ́mọ a máa jẹ́ Shuaib. Even though gbà tẹ́ sọ ní sàsọ pé ní Abdul Wahab Muhammadu Jamiu Ẹlẹ́ṣin. Ó correct. Orúkọ mi ní fún ní Abdul Wahab in bracket Shuaib Muhammadu Jamiu Ẹlẹ́ṣin. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ìlọrin. Àmọ́ ibi tí wọ́n bí mi sí kìí ṣe inú ìlú Ìlọrin. Àwọn àgbàlagbà gbà tó ti pẹ́, bóyá bí karùn-ún nísìnyí àbí kẹfà, àwọn ni wọ́n lọ láti Ìlọrin. Nípìnlẹ̀ Fúlàní ni wọ́n. Fúlàní. Tá a bá sọ wípé Fúlàní léèyàn, wọ́n la mọ̀ nǹkan tí ó kọ́kọ́ wá sí ọpọlọ wa. Táwọn Fúlàní máa ń wá káàkiri, wọ́n máa mójútó ẹ̀sìn. Ẹ̀sìn yìí ó jẹ wọ́n lógún púpọ̀. Ó jẹ́ pé ní kò sí Fúlàní tẹ́ rí títí dìsìn, Fúlàní gidi o. Àwọn nǹkan tẹ́ máa ń rí lára àwọn tẹ́ bá rí pọ̀pá, tẹ́ rí nǹkan míì, ẹ rí bí àgé àbí bí kòǹdóró omi tí wọ́n fi kọ́pá. So àyíbá mọ́ wọn lè fẹ́ tọ̀, wọn lè fẹ́ sàlùwàlá ẹ̀ o. So nǹkan tí wọ́n bá lọ nù. Then wọ́n tún máa dá màálù. So ní wọ́n fi wá lọ ọ̀pọ̀lọpọ̀ àwọn tán lọ náà láti bí iná lọ àwọn ilẹ̀ gómìnà ní Ìfẹ́lódùn. Ibi tí wọ́n bí èmi sí níbi tá ń pè ní Bayero. Bayero ni orúkọ Ghana ń jẹ́. Ó ti kúrò ń Ghana lónìí o.
Ó ti dìlú.
Ó ti dìlú. Kì í ṣe pé ìlú tó tóbi náà, àmọ́ ó ti kúrò ń Ghana.
Torí gà bí kéréje kéréje ni.
Bí Kéréje kéréje ní gbogbo ẹ̀ náà, àdúgbò náà Ghana ní gbogbo wọn náà. So but láti kúrò ní pé àbẹ̀rẹ̀ wọ̀ bí ilé Fúlàní.
Bayero tẹ dárúkọ, ṣé inú Kwara náà ló wà ní àbí inú ìlú mi ló wà?
Inú Kwara náà ni. Ó wà ní ilẹ̀ gómìnà. Orí ilẹ̀ gómìnà ló wà lónìí. Ìlú kan bẹ tá ń pè ní Ìgbàjà.
Ìgbàjà.
So Bayero yìí la fẹ́ lè sọ wípé bí òun náà ni áhírù mahapọ̀ ilẹ̀ Ìlọrin tó wà nínú ilẹ̀ gómìnà. Tí wọ́n bá gba Panadà níbí wọlé Àgbéyangí, ṣe é máa ka àwọn ìlú tó kù náà tó kù tó kù títí gbogbo ẹ̀ pátápátá. Ibẹ̀ ni. So ibẹ̀ ni Ọlọ́run kádàrá wípé Wọ́n bí mi sí, bẹ́ẹ̀ ni.
wọ́n bí yín sí. Allahu Akbar. Alhamdulillah, a ti jẹ́ kí a mọ bí wọ́n ṣe bí yín àti ibi tí wọ́n bí yín sí. Ibo gan lẹ dàgbà sí àti pé báwo gan lọ́dọ̀ yín ṣe rí? Torí bẹ́ẹ̀ ṣe sọ nísìn, ẹlòmíì tí ìbá ṣe pé ẹ sọ fún wa nísìn, a rò pé bóyá inú Ìlọrin náà bí yín sí ni o, àbí inú Ìlọrin náà lẹ dàgbà sí o. So bá ṣe jẹ́ kó yé wa nísìn pé tó Bayero ni, àmọ́ bó gan lẹ ṣe bẹ̀rẹ̀ sí ní dàgbà, ibo gan lẹ ti bẹ̀rẹ̀ sí ní lo ọ̀dọ̀ yín? Bismillah.
Ẹ̀ṣẹ̀ ọlọ́sàn ẹlẹ́sìn rẹ̀. Gẹ́gẹ́ bí mo sọ wípé ní àwọn àsìkò kan, bóyá àwọn dàdà ìyá ti ìgbìyànjú tí àwọn olóṣèlú ṣe nígbà wọn tán ní pé kí gbogbo ìlú náà ká máa kàwé. Ní Bayero wọn rà pé bẹ́ẹ̀rọ̀ ni àwọn tí wọ́n jẹ́ tán lọ bẹ̀. So ga bẹ́ẹ̀rọ̀, ga bẹ́ẹ̀rọ̀, àbá sì spẹ́lì bẹ́ẹ̀rọ̀ lónìí, òun náà ni ó padà di Bayero.
Bayero.
So ńgbà tí wọ́n fẹ́ introduce iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ nígbà wọn, so àwa sì kéré, èmi kéré púpọ̀, mo kéré lọ́jọ́ orí, mo tó kéré ní station náà léjéléjé báyìí.
Ẹ̀yà kún.
So wọ́n wá àwọn tí ó ṣe kíní wá. So àwọn tọ̀hún fẹ́ kébí náà ojú ọ̀yìn, wọ́n ní mo kéré. So àwọn òbí mi ní gẹ́gẹ́ bá ṣe máa àwọn tó ń bá jẹ́ Fúlàní ìpìlẹ̀ wọn yìí sábà fara mọ́ ohun tó jẹ mọ́ ìwé.
Nítorí kíni?
Nítorí wọ́n máa ń bẹ̀rù ẹ̀sìn wípé wọ́n ó gbé àwọn ọmọ àwọn sá lọ. Rántí pé àwọn àgbàlagbà wọn sọ wípé ní àwọn bàkàtà bí àwọn Bani Israẹla, wọ́n ó sọ ọmọ yín kọ́mọ lọ́kọ́mọ ọmọ kọ́mọ. And tí wọ́n bá sì wò ó lóòótọ́ nígbà náà, torí mo rántí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n padà parí, Asaf Shadid ń bẹnu wọn tó padà di tó padà tàná sọ̀rọ̀. Na'udhu billahi min dhalik. So ń gbà wọn ní bí ẹ̀yìn bí ọdún mélòó tí wọ́n bẹ̀rẹ̀ bí nígbà náà, àwọn tán bá jẹ́ olórí ẹbí àwọn wà ń lọrin. So àwọn kan wà ní Bayero. Ní Bayero àwa náà là ń jẹ lèmọ́mù. So ìmáàmù wọn náà ní wá, sẹ́nìkan wà mí tó máa jẹ ìmáàmù. So bá ṣe ní kí wọ́n bọ̀ wá sí Ìlọrin nù. So bí ńgbà mo dé Ìlọrin, a lọ sí Mọ̀sìngbà lọ́dọ̀ àwọn Àlájí àgbà, torí pé àwọn bàbá kọ́lọ́n kó san wọn lẹ́san rẹ̀ ní Ansaru, ní Zumra gangan lọ́dọ̀ àwọn Àlájí àgbà gangan, kọ́lọ́n kó san wọn lẹ́san rẹ̀. So àwọn bàbá súnmọ́ wọn, ní bàbá tó mo pè ní Ṣuaibu yìí, wọ́n súnmọ́ wọn. But ẹ̀ ń gbọ́dọ̀ pé gbogbo wa náà orúkọ kan náà ni à ń jẹ́ nígbà wọn. Jádò títí wọn, jádò tí Ṣuaibu yìí ní jẹ́ Juma. So àwọn tán bá jẹ́ bẹ́ẹ̀, àmọ́ sábà sọra wọn ló kọ ara wọn. Eléyìí ó sọ Ṣuaibu, eléyìí ó sọ Abdulrahman, eléyìí ó sọ Juma, eléyìí ó sọ orúkọ Ibrahim àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n sì máa ń sọ mọ́ ara wọn nù. So mọ́tà ṣe mú mi wá lọ ni pé ká lè bẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn Àlájí àgbà nù. So but nínú ètò Ọlọ́run, mo padà bára mi ní Al-Ma'hadul Arabi li Jam'iyyati Muhyiddin Al-Islamiyya, ilé kéwú tí gbogbo wa mọ̀ sí Muhyiddin College lónìí. Bàtà àfi wọlé tèmi fi jọ́yìn wọn ní 1982. Al-Ma'hadul Arabi lórúkọ ilé kéwú tí di Al-Ma'hadul Arabi li Jam'iyyati Muhyiddin Al-Islamiyya. So later ló padà wá di wípé ó di ẹ̀kùlíyà.
Alhamdulillah, abẹ́lẹ́wọ̀n bá Allah subhanahu wa ta'ala kí ó fi àlùbáríkà tó pọ̀ sí àwọn ìrìn àjò yìí. Láti àwọn ọ̀dọ́ bàbá ní Mọ̀sìngbà tẹ́ fi dé Muhyiddin, Ara àwọn ìbẹ̀rẹ̀ leléyìí tó jẹ́ pé ó ní kìmí, tó dẹ̀ jẹ́ pé eléyìí náà ni ó tún máa tìyàn síwájú pé mo fẹ́ lọ wájú, mo fẹ́ lọ wájú. Kí ni àwọn nǹkan tó jẹ́ pé ó spark interest yín gan pé ah, mo fẹ́ wá ìmọ̀ ẹ̀sìn? Torí ẹlòmíì, ah, díẹ̀ tó bá ti kà ó ti tán. Torí gbogbo ìgbà tẹ́ ń sọ yìí pé à ń lọ ilé ìwé, à ń lọ nǹkan kan bẹ́ẹ̀, kò ń ṣe nǹkan tó jẹ́ pé ó gbajúmọ̀ púpọ̀. Kálukú ń kéwú díẹ̀díẹ̀, ẹlòmíì tó bá ti ké díẹ̀ tó lè ka Quran, ó ti tán náà ni, ẹlòmíì ó kà túmọ̀. So kí ni nǹkan tó spark interest yín láti, torí alhamdulillah, professor ní lónìí o, barakallahu fikum.
Allah.
Kí ló trigger interest náà?
Jazakumullahu khairan, Ọlọ́run san yín lẹ́san rẹ̀.
Láàrín
Ẹ kí n kọ́kọ́ clear kìíní kan. Nígbà tí a lọ Másìngbà, kìí ṣe pé mo kéwú ní ọ̀dọ̀ àwọn Aláàjì àgbà. Wọ́n ibẹ̀ gangan gangan ni níyà àwọn wálídù. Wálídù mi bẹ̀ náà fẹ́ kí n lọ. Tọ̀sán àkókò sọ pé àti ìgbà tá fẹ́ bẹ̀rẹ̀, táwọn tí wọ́n bẹ̀rẹ̀ school dé ní wọ́n múná gbé mi kó ń lọrin. Lójú tèmi ńjọ́ náà lọ, nígbà tán gbé mi sá lọ lórí lójú mi. Torí mi náà, ọkàn mi wà níbi pé kémi náà ó kàwé. Àwọn ńgbà náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, gbogbo àwọn ọ̀gá tá máa ń gbé wá ńgbà náà, gbogbo wọn àwọn ọ̀gá wọ́n ṣẹ̀ṣẹ̀ yé mi gan nísìnyí pé ọ̀pọ̀lọpọ̀ wọn bóyá àwọn ò ní ju NCE lọ, but wọ́n ò neat, wọ́n ò neat gan. Bóyá aṣọ méjì náà wọ́n ní, wọ́n ó fọ, wọ́n ó iron rẹ̀ tí ó yọ gétọ̀, Tí ó fine dáadáa.
tí ó fine.
And asaf ẹni tó jẹ́ mùsùlùmí kan tí ń bẹ́nu gbogbo wọn, màálìmù tó máa ń kọ́ wa ní a máa ń kọrin IRK.
IRK.
So màálìmù gbà náà, so ń gbòòyà pé ní tí àwọn kan sọ pé làwọn là ń jẹ ìmáàmù. So kéwì yìí, alhamdulillah rabbil alamin, mi bá ṣe màmá nígbà abánlé ni. So Ọlọ́run ní ká bá kéwù ńlé ni. So àwa ti mọ kéwù. So tí gbàgbà tí màálìmù dé, tán bá fẹ́ hàn tú gan, èmi ni wọ́n wá pè pé ká wá hàǹtú. So a máa ń hàǹtú láti Bàyérò náà, a hàǹtú sí wàhálà dúdú, kìí ṣe ìta ń hàn tá a fi ń kéwú wàhálà o, òyì tá a máa ń hàn sínú wàhálà dúdú ẹ̀hẹ̀ tí wọ́n fọ wọlá máa ń ká tí wọ́n máa ń fi ń ṣe. So inú ilé òun máa ń rùn bákanbákan. Tàbá sì wọlé àwọn eléyìí kò ní rùn. So ó ti wà nínú ọpọlọ pé ah, then nígbà náà tó ń bá pọmọ kékeré, àwọn ọ̀gá yìí máa fi sọ fún wa pé ẹ má ẹ sọ fáwọn òbí pé ẹ lọ lé kéwú, pé ìwé lẹ̀ ká tó tẹ́yìn náà bá kàwé bẹ́yìn náà ó ṣe dà ní.
Torí nǹkan táwọn ń rí ńgbà náà.
So wọ́n rò wípé bóyá màálìmù represent ẹni kéwú, pé gbogbo ẹni tó bá ti kéwú o, kó máa jó nǹkan, kó máa dọ̀tí.
kó máa jó nǹkan,
So òun ni. So ọ̀pọ̀lọpọ̀ kó san wọn lẹ́san rẹ̀, àwọn òbí sáà mú wọn wá sí ibi. So náà fi mú wa lọ bẹ̀. Àwa wà ní ilé àwọn alájà lé oníkókò, àpẹẹrẹ oníkókò náà ń pè lẹ́gbẹ̀ẹ́ ilé àwọn alájà àgbà, àkàjọ kóńtà ìjọ náà lọ́hùn. Kódà àkọlọ́hùn kó bá ní forí jì àwọn àfáà wa àgbà, àwọn bàbá wa oníwàásí àgbáyé. Allahu Akbar. Ìjọ náà àwọn bàbá kan pè wọ́n, àwọn alájà àgbà kan pè wọ́n pé Raimi, ọmọ yìí ẹ lọ fún ní fọ́ọ̀mù kan níbẹ̀. Tọ́ ìgbà tó pẹ́ tí wọ́n ní kí n jòkó, àwọn bọ̀ wá. Bí tí mo ti wá jòkó òun, ó ní bọ́ọ̀sì Muhyiddin nídìí Òròǹbó, nídìí Òròǹbó, ó wá kọjá, wọ́n ní kóstà ń gbà wọn tuntun, wọ́n sì gbé kinní kan sórí rẹ̀, so wọ́n sì kọ orúkọ ilé kéwù àti wí sí bí ọ̀kan lọ́rọ̀ àwọn ọmọ alájà wọn. Bó ṣe jáde ní pé ẹ bá ti jẹ́ kí àfáà kékeré kó máa lọ Muhyiddin, àwọn sì ń kéwú, wọ́n ń kàwé. So ẹnu pọ́n ń kéwú, wọ́n ń kàwé òun. So ó ti mo píkẹ̀. So bọ́lá sáà ṣe, so mi ò kéwú ní gẹ́gẹ́ bí kékeré ń kéwú nínú ètò Ọlọ́run ọba, but maziltu ahtarimu bàbá àti gbogbo ohun tó jẹ mọ́ ilé kéwú. So pàṣẹ wá bẹ̀rẹ̀ ní Muhyiddin, but kó tó ka Muhyiddin náà, kì í ṣe gbíjọ́ tí mo dé lọ́rin mo jọyìn Muhyiddin. So akéwú ilé, bí tá a ti kéwú ilé òun lọ́dọ̀ àfáà wa Fadilatu Sheikh Abdulkadir Juma Jamodo. Jamodo, orúkọ ilé wọn náà ni Jamodo ní Ìtakúrí. Bẹ́ẹ̀ mo ti bẹ̀rẹ̀ hayatu almiya mi. But kí n tó débẹ̀ dáa, mo ti parí Kùránì o. So alhamdulillah, láti ilé. But mi ò rántí, but mo sábà máa pé ní before age kí n tó primary school ni mo ti parí Kùránì. Kì í ṣe bí ẹ̀ pé tí sábà pé yàn án kàtàmà Kùránì lóyún mọ̀sítọ́lá ò ti tiwa lónìí, irú àwa yìí ó ti há ni. Gbà kìí ṣe pé yàn ha.
Ológere ló wà.
Ológere ni. But bá bí wọ́n ṣe kéré mọ́ ń jọ́ náà, subhanallah, ìbí náà tó ń kọ́ àwọn èèyàn. So early mi ni mo wá bẹ̀rẹ̀ ní Ní ìdí òrò ní Jamodo.
ọ̀dọ̀ bàbá Jamodo.
Èlèmí ni mo bẹ̀rẹ̀. So àwọn tíra Dálíà ni, Ashmawi ni, Izziya ni, Lálàrí ni, Búrídà tá a máa ń kà nígbà wọn. So kọ́lọ́kọ́ san wọn lẹ́san rẹ̀.
Àmín, àmín. Láti wí pé ọ̀tọ̀ ni pé kíyàn bẹ̀rẹ̀ pé tó ó wù mí kí n lọ lé kéwú, kí n lọ lé ìwé, gbogbo àwọn tẹ́ ti dárúkọ yìí, àwọn owó gan-an ni wọ́n nípa lórí pé ṣé mọ̀, ẹlòmíì ó lè jóbi, ẹlòmíì ó lè jẹ́ ará àdúgbò kan, ẹlòmíì ó lè jẹ́ àwọn owó gan-an ló lẹ́wò pé àríkọ́ṣe dáadáa ń bẹ lára tí mo fi wò pé èmi náà gbọ́dọ̀ kéwú, mo gbọ́dọ̀ kàwé.
Ọlọ́run ó san yín lẹ́san rẹ̀. Àkọ́kọ́ òun ni àmù mi tá ń jórúkọ wọn, Muhammadu Juma, Ọlọ́run kó ṣàforíjì fún wọn. Àti bàbá tí tóbi mi náà tí ń jẹ́ àbúrò títí wọn tí ń jẹ́ Shuaib. So àwọn yìí kéwú ló múmú láyà wọn, wọn tí ẹ fẹ́ gbọ́rọ̀ ìwé kọ́ra bí béèrè bá tó padà débẹ̀ gan bọ́lọ̀ ń sì padà ní káríwé he. So a lè sọ náà tó tẹ̀ tó wá tán di fi pé a lè jọyìn àwọn Sheikh Abdullahi náà pé kí lẹ tún wá débẹ̀ òun náà, ẹ̀ tún fi di Legal practitioner.
legal practitioner. Á padà débẹ̀ inshallah.
So àwọn yìí, then àti mo tún wá dé ọ̀dọ̀ àwọn màálìmọ̀ lọ́dọ̀ Jámọ́dù, kọ́lọ́n kó san wọ́n lẹ́san rẹ̀. Wọ́n tọ́rọ àwọn ẹni tó tún jẹ́ bí olórí ẹbí ńgbà náà tó wà nílọrin, ọ̀rẹ́ làwọn àti màálìmọ̀ gẹ́gẹ́ ló mú mi lọ́dọ̀ wọn wípé ọmọ yìí ẹ̀sẹ̀ kọ́lọ́n kó jẹ́ kó náà di onímọ̀ ẹ̀sìn, onímọ̀ ẹ̀sìn. So bá a sì bẹ̀rẹ̀ ní then later àwọn àpàdà join Muyideen. Mo ka ìdádí marhala ibtidaiya àti ìdádíyà ní Muyideen nídìí Òròǹbó kó tó di pé a padà wá bọ́ sí Kúlẹ̀ndé, and that was in 1982. So nípìnlẹ̀ àwọn tí wọ́n ní ta'thir mubashir sí ta'sisu ilmi láti ntàlípa pé formative age àwọn nù. So àwọn tó wá kàn ní lẹ́yìn ìgbà wọn, àbí? So bàtà wá dé Muyideen, bí mo ṣe sọ, Ọlọ́run ní kí àwọn ọjọ́ orí kéré nígbà náà. So adésọ́wọ́ àwọn bàbá wa Aminu Ibrahim, bàbá Madina. Bàbá Madina àdìsọ̀tọ́rọ̀ àti wà ní Muyideen tá ti jẹ́ principal níbẹ̀. So káwọ̀ tó dé agbọnú tàpá àwọn Lárúbáwá ti kọ́ wọn bẹ̀rẹ̀ bọ̀tẹ̀ mi ò bá Lárúbáwá ní Muyideen. So bàbá Sheikh bàbá Madina wọn kọ́ wa. Àwọn professor àfáwà Professor Shuaib Ológele wọ́n wá ní Al-Hikmah University nísìn, àfáwà Fadilatu Sheikh Murtada Junaid Olúgbọ́n, ọkọ̀ bá mi sọ wọn lẹ́sàn rẹ̀, mo sàǹfààní púpọ̀ lára wọn, pàápàá jùlọ ilmu faraid. So Sá Shuaib àsàǹfààní lóga, nahwa àti sọ́rùfù. Then ọ̀rẹ́ wọn kan náà ń bẹ tó náà wá sáfù ní Muyideen nígbà wọn.
Ní kọ́pà bí?
Kọ́pà. Kọ́pà yìí fún àwọn bá tó Sá Shuaib gan náà, kọ́pà làwọn náà fi bẹ̀rẹ̀. Ustaz Murtada náà, kọ́pà làwọn náà fi bẹ̀rẹ̀. Ustaz tí mo pè lọ́rẹ̀ Sá Shuaib yìí, àwọn wọ́n ní ọ̀rẹ́ kan tá ń pè ní ṣé Kọmọrù kọ́pà bá tó kọ́tà mọ́ ń pè wọ́n náà nù. Wọ́n like rédíò gan.
Láti máa gbọ́ rédíò.
Láti máa gbọ́ rédíò. Kìí ṣe rédíò Nàìjíríà ń gbà wọn, rédíò ìmọ̀ wọ́n bá mọ̀ Saudi Arabia. Àwọn parí ní Riyadh àti àwọn afáwà ṣe Professor Ológele. So àwọn yìí ó tún wá kú ẹnìkan tó yẹ pé gbogbo àwa set wa gbá gbogbo àwa àkọrọ́nù wa ní Muyideen àlègbàgbé wọn. Àwọn náà ni Fadilatu Sheikh Mikael Abdulaziz. Ọmọ Àbàdàn ni wọ́n, ọmọ Àbàdàn òun náà ni wọ́n. Àná wa sáàfù náà ni. Ṣùgbọ́n sẹ́rí gbogbo àti mo kà yìí kọ́ akọ́ ẹ̀kọ́ púpọ̀ lọ́dọ̀ wọn, ẹ̀kọ́ oríṣi méjì: ẹ̀kọ́ inú kíláàsì gidi akọ́, then ẹ̀kọ́ ìwà àti bí a ṣe ń bá wọn èèyàn lò, àti ká fi ìkìláàsù ṣiṣẹ́ alẹ́ àkọ́ lára wọn.
bí a ṣe ń bá wọn
Tó ń jọ́ náà lọ́hùn, wọ́n ń ṣiṣẹ́ bígbà tó yẹ pé ẹ ṣe máa ọmọ kéékèèké ni wá, ọmọ kéékèèké tẹ̀yìn ò tí mà bóyá yóò jẹ nǹkan àbí kò jẹ nǹkan. But ìkọ́ni wípé ẹ jẹ nǹkan náà ń kọ́ wa, ẹ sì dè èèyàn. So ló fà tó ẹ pa wá gan àgbàgbé wọn. Irú Sas Mikael nísìnyí, gbà táwọn parí, wọ́n ló wu àwọn káwọn ó dúró ní Muhyiddin gẹ́gẹ́ bí olùkọ́. Ẹ máa wọ ìkìláàsù Wọ́n ní ṣùgbọ́n Sheikh Aminu Ibrahim ti wà níbẹ̀. Kò sí nǹkan kan táwọn náà offer tí wọ́n lè offer.
táwọn náà lè
So káwọn náà tó lọ bòmíì tí ò jẹ́ kan dùn kìí pé bóyá wọ́n lé wọn, tí ò jẹ́ kan dúró.
Allah.
So náà nù, but wọn ò fi wálẹ̀ náà, wọn ò fi wálẹ̀. So wádìí gbogbo ẹ̀, àwọn àfáà wa àgbà Fadilatu Sheikh Abdallah Jibril Alimam Sahban rahimahullah, tí wọ́n kú ní November 26, 2023. So ẹ̀wà tí mo náà kú 2023 November, mo sì náà wọlé kéwú ní 1982. Ẹ wo distance, ẹ wo farag masafa wọn láti gbà náà a sì pọ̀ pọ̀ bóyá fìrọ́sà àbí nǹkan àpéǹgbà ilé kéwú á pọ̀, tébù kan tó gùn gbọ̀n báyìí la máa ń lò ń gbà wọn, ẹ pọ̀ ń bẹ̀. So a pọ̀, àwọn kan wà níbi tí wọ́n kàn àmpíkì. So wọ́n kàn lè ní pé ìjọ tí wọ́n kọ́ pè mí rí, Àfáà Bayero ni wọ́n ń pè mí. Àfáà Bayero lásìkò ilé ọdún iléyá ni wọ́n ní kí ní mo sì wà ní Maria Hidadiya o, ìta ń pè ní BJSS nísìn. Wọ́n ní kí n lè kọ mọ̀kọ́là wá nípa udhiya. Udhiya, ìdájọ́ ẹran léyá, pé òní fi ṣe làwọn fi ṣe kútúbà, èmi kọ́ àwọn. Láwọn pé àfáà wa kí mi ó lọ kọ́ Marhala ibtidaiya.
Èmi ọmọ akẹ́kọ̀ọ́.
So àti wọ́n fi ń ṣe ìdádù wa ni wọ́n fi ń prepare wa ni.
Allah Akbar.
Bá lè bá ọ̀kan lára àwọn àfáà àjọ náà lọ́n pé tí mùdírù mùdírù la máa ń pè wọ́n, mùdírù wa wí ni wọ́n ní pé kí n lọ wo rìsálà. So nígbà mo sì wo rìsálà lóòótọ́, orí ń bẹ̀. Mo sáà da rìsálà kọ, mo da ẹ̀zíyà kọ, mo da àṣìmáwí kọ, mo da àwọn eléyìí nǹkan, mo sì lè gbé fún wọn. So kọ́dà wọn bò mí lẹ́bùn. Wọ́n sì ṣàdúrà kọ́lọ́n kó san wọ́n lẹ́san rẹ̀.
Allah Akbar.
So bàbá òun, kọ́lọ́n kó san wọ́n ní ẹ̀san rẹ̀. So bẹ́ẹ̀ bá tún débi bá ṣe kó Nàìjíríà lọ ilẹ̀ òkèèrè, insha Allah ta'ala tó máa sọ̀rọ̀.
Tó alhamdulillah, a dúpẹ́ fún Ọlọ́run Ọba. Abẹ́lọ́run Ọba Allah subhanahu wa ta'ala kí ó ṣe àforíjì fún àwọn bàbá tí wọ́n nípa lórí yín àti gbogbo àwọn àfáà tí wọ́n ṣe ìgbìyànjú pé bí ìdìnlẹ̀ àwọn ọmọ wọn di nǹkan. Alhamdulillah, eléyìí tí Ọlọ́run Ọba ti ṣe fún yín, Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala, abẹ́lọ́run Ọba kí ó dákun kó jẹ́ kí àlùbáríkà kó pọ̀ níbẹ̀. Láti Muyideen, ibo tún ni ìrìn àjò tún gbé yín dé? Torí ẹ̀ ń sọ̀rọ̀, mo rí i pé ó dàbí ẹ̀ tún lọ beyond pé Nàìjíríà o àbí nǹkan. Láti Muyideen, ibo gan-an ni ìmọ̀ ìwà ìmọ̀, ibo gan-an ló tún gbé yín lọ?
Jazakumullahu khairan, Ọlọ́run san yín lẹ́san rẹ̀. Láti Muhyiddin, mo ṣe sọ wípé àwọn àfáà wa àgbà Fadilatu Sheikh Abdallah Jibril, kọ́lọ̀kọ́ san wọn lẹ́san rẹ̀, kọ́lọ̀kọ́ ṣàforíjì fún wọn. Wọ́n ní bu'dun nazar, foresight, pé kíyàn wo sàpọ̀ pé ọjọ́ iwájú bò ní ó ṣe rí. Ọlọ́run ní kí wọ́n ní. Tòtán bá sì fura sí wípé àwọn ọmọ yìí ó dà pé wọ́n serious, Wọ́n fà wọ́n mọ́ra.
Wọ́n fà wọ́n mọ́ra.
Kọ́lọ̀kọ́ san wọn lẹ́san rẹ̀. Láti gbà tá a ti wà ní Muyideen, ọ̀nkò wa tí mo ń jó kọ wọn o, láti gbà wọn náà Ọlọ́run kẹ́ wọn, nínú àwọn fámìlì Ọlọ́run kẹ́ wọn, àpé ẹlẹ́ṣin ẹlẹ́ṣin kì í sì Bàyérò láti ń gun ẹṣin ní, kì í sì lọrin oníbàyérò ni o, wọ́n máa ń gun ẹṣin láti lọrin wá Bàyérò, láti lọrin wá Bàyérò nígbà so láti ń gbà ní ẹlẹ́ṣin ní Bàyérò. So Ọlọ́run kẹ́ wọn, pàtàkì wà nílé kéwú náà, kò sí wàhálà tó pọ̀, but 1986 wọ́n ṣaláìsí.
Allah Akbar.
So àwọn sì lọ́lọ́run ọba ṣe ní aunan ba'da Allah subhanahu wa ta'ala fún sọ̀rọ̀ bima yata'allaqu bi umuru nafaqat tó jẹ mọ́ ìnáwó. Gbogbo ọba ṣe pọ̀ tó ń jọ́ náà lọ́wọ́n náà san owó, àti tí ń lọ ilé ìwé àti tí ń lọ ilé kí wọn náà san owó. So ó jẹ́ kí nǹkan ó change. Nígbà wọn mo wà lọ́dọ̀ tó jó lórí ẹbí níbí. So àwọn náà ń ṣòwò, à ń ta símẹ́ǹtì, à ń ta wá, à ń ta ẹyin, gbogbo tó ń jẹ́ building materials, àní ṣọ́ọ̀bù tó tóbi gan. Wọ́n tún bọ̀ tó wáyé pé ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ àyè mú ń bẹ̀ náà ò nísìnyí ó ti di ká máa mú níbẹ̀. Kí ní òun ó padà wà affected, business wà affected. So ó di wípé èmi gangan gangan fúnra mi, so a máa lọ bí Monday. Monday ni àwọn tá máa ń supply, àwọn tá bá ń kọ́lé nísìn.
Wọ́n máa bá wọn ru pọ́npọ́n.
ká máa Máa ru pọnpọ́n concrete láti that age.
Tí mo a máa ń lọ. Then nígbà náà láti fi assist àwọn òbí, then ká máa tẹ̀lé brother mi ní bọ́ọ̀sì táwọn fi ń ṣe tùrọ̀tùrọ̀ ń jọ̀hún nílọrin, so a máa ń tẹ̀lé wọn. Àṣé àmọ̀dúró wa tí wọ́n ti rí èmi àti ọmọ ìyá mi Muhibudin Sunusi tẹpámọ́ṣẹ́, àṣé wọ́n ti rí wa, àjọ máa ń lọ bí Monday nígbà míì ni wọ́n rí wa. So kí n kọ́ tẹ̀ ṣọ́ọ̀tì, à ń parí ẹ̀dàdíyà wa tíbi gan ò tiẹ̀ ẹ̀ràn kan wípé yín kàtànàwíyà gan torí kò sí agbára mọ́. So akí ayélà tán, wọn ni àmọ̀dírù announce wípé àwa márùn kan, àwọn á fún wa ní ká máa wá kọ́ ẹ̀kọ́ ọ̀fẹ́.
Allahu Akbar. Scholarship.
Scholarship.
Allahu Akbar.
Ní Muyideen. Mi ò rántí iye tá à ń san mọ́ níjọ́ náà lọ́hùn, bóyá ₦30, bóyá 25 là ń san lọ́dún kan. But owó náà àìrí, wọ́n máa ń lé, kò sígbà tí wọ́n nìkan tí ò bá sanwó kí wọ́n jáde. Lẹ́yìn ìgbà tí uncle ti kú, tí wọ́n yé lé wa jáde, tí wọ́n lé wa jáde. So bàbá sà fún wa ní scholarship, kọlọ̀kùn san ẹlẹ́sàn rẹ̀. Idafatan ila dhalik, àwọn náà ní wọ́n wá ń sì gbìyànjú pé Nàìjíríà lẹ́wà, ẹ máa kéwú, wọ́n tún wá ní ká tó máa gbìyànjú ìwé. GCE mi tí mo sì ń lò títí dìsìn, mọ̀dúró náà sanwó ẹ̀.
Allahu Akbar.
Ọlọ́kùn sanwó ẹlẹ́sàn rẹ̀.
Àmín.
Àwọn ni wọ́n sanwó rẹ̀. Wọ́n ní èyí sáà máa gbìyànjú, ẹ bá tẹ́ fẹ́ ṣe registration, àwọn náà san. Kì í ṣèmi nìkan, èmi, Muhibbuddin, Zakaria Muqaddam, Jami Abdulsalam. Ok, inú àwọn tí ẹ bá bínú tí yẹn gbọdọ̀ gbàgbé, inú àwọn tán ṣe wàhálà lórí wa, àwọn ni ustaasu wa Jami Abdulsalam, bàbá àbèjì Ní òpó màálù.
Bàbá àbèjì. Tí wọ́n ṣaláìsí láìpẹ́.
Ní àwọn ṣaláìsí láìpẹ́ yìí. Bẹ̀rẹ̀ lọ́nkọ́ lọ́nkọ́ wọlé àkànṣe rẹ̀, kọ́lọ́nkọ́ bá mi ṣe kó nísìnyí fún wọn.
Àmín.
Àwọn gangan pé kọ́kọ́ kọ́ bá lẹ́yìn ní Muyideen, àwọn ni.
Allahu Akbar.
Àwọn ní kọ́ra kí n sọ fún yín, Muhammadu Jami, because jimá jimá ni àwọn agbédé bẹ́ẹ̀ bá tó wábì jimá gan ni. Àwọn ni pé àfáà àyìn ṣe wábì jimá Abdul Wahab ni ṣe máa fi pé àwọn náà jùmọ̀ ni bàbá àwọn náà ń jẹ́, àwọn fi ń jẹ́ Muhammadu Jamiu. So Ọlọ́run náà mi létí because kò yẹ kí n gbàgbé wọn.
Allahu Akbar.
Ọlọ́run kò san wọn lẹ́san rẹ̀. So àwọn tí mòdìrú fún wa ní tán fún wa ní scholarship nù. Bá a ṣe tún parí náà, táwọn tún continue àtàrí GCE wa, GCE nígbà náà. GCE, so Ọlọ́run ní ká ṣe, Ọlọ́run tó ní ká rí mú.
Allahu Akbar.
Ọlọ́run ní ká rí mú. So mo sọ náà ni a sì ń lò. Tó àwa a ṣe ìdánwò nígbà wọn, kò tẹ̀ tí ì sí tòmúhù jámíà nígbà náà yìí ká ti sáyẹ́sì nípa fẹ́ lọ yunifásitì, sáà ti ní NC, sáà ti ní NC.
Ní ọlọ tíìchì tọ̀.
So òní because nígbà wọn NCE certificate tó ní kéèmà ní tó wúwo ni.
wúwo
So ń gbà wọn rántí pé mo ní admission sí College of Education Ìlọrin àti Federal College of Education Katsina.
Katsina.
Yes. Sọlọ ní ká ní. So ń bẹ̀ wọn ní within that process náà, wọ́n wá ní 1988, ní 1988 pàtàkì wà nílé kéwú sẹ̀mọ̀ àwọn anṣetọ̀ alásọ̀fíà, extracurricular activities tí a máa ń ṣe ní school. So a ní náàdì kan tá ń pè ní Jami'atul Ilami wa Sahafa, Literary Club, Literary and Debate Club or something like that. Function wa ni wípé a máa ń produce news. Àkóso wípé zazu wa kan mẹ́ta ń pè ní Kamarudin Kọ́pà. Wọ́n sọ wọn lẹ́sàn rẹ̀, wọ́n wà sáà horizon wa gan. So àwọn ni wọ́n introduce pé ká ní Jami'atul I'lam wa Sahafa. So wọ́n expose wa sí bá ti máa ń gbọ́ news Lárúbáwá. Wàjí ọ̀wẹ́lẹ̀ wọ́n wà ń gbà ní BBC.
BBC.
Àwọn Palestine ni. So a gbọ́ news rẹ̀, a salamu alaikum. So news wà ní sílẹ̀ láwọn àfi ń ka news. So tabala lejò, a máa ń ṣe mọ̀kọ́, à ń ṣe ìjọra muqabala fún wa pẹ̀lú èdè Lárúbáwá.
Nígbà náà.
Nígbà náà. Sẹ́mọ̀ ọmọ tó wà ní marhala ibtidaiya ìkì 1988 àti wà ní wúlà thanawiya. Sàpọ̀ ibùn òdúró ti fún wa ní scholarship nísìn. Ọlọ́run ní kéyìn sí ọ̀rọ̀. So ẹ̀bá béèrè pé owó ọkọ̀ ńkọ́?
Bó lẹ ti ń ṣe?
Ẹ̀ a máa ń rìn ní láti Ìtakúrè.
Allah.
Sẹ́mọ̀ Ìtakúrè?
Wá sí Ìdí Òròǹbó.
Kúlẹ̀ndé.
Ok, wá sí
Ìdí Òròǹbó náà yíò a máa ń rìn lọ náà ní, but Ìdí Òròǹbó sì yàn kò lè lòun wà.
Súnmọ́.
Bá ti kó ń bẹ́ẹ̀ tẹ́gbẹ̀lẹ̀ ọlọ́mọba, tẹ́ bọ́ sí Adábàtà, tẹ́ bọ́ sí Ndásàláti sátidé mú ìdá ti dédé ròmù.
Allah akbar.
Bàtà wá múfù wa lọ sí Kúlẹ̀ndé, àárín náà ni lọ́pọ̀lọpọ̀ ọjọ́.
Allah akbar.
So alhamdulillah rabbil alamin, ní 88 wọn, àá sì tún máa ń assist ara wa náà, àwa tájọ́ máa kéwú, àá tún ṣe lẹ́sìn fúnra wa. But àwọn àfáà tí mo dákọ̀ wọn, àwọn bá fẹ́ fà wọn wàláhì, wọ́n tún dúró pẹ̀lú wa tí wọ́n tún kọ́ wa.
Allah akbar.
Ibẹ̀ ńlá wa wà ní 1988. À ń pè barnamiju kan ní dáwọ́rà i'dadu muallimi lugata al-arabiyya tí Jami'a máa ṣe ń gbà wọn. Refresher course ní annual refresher course òun ni a máa ń ṣe ní Kano nígbà náà. Ọ̀tán bá wá, àwọn Lárúbáwá máa ń tún ṣe ziyarọ́ọ̀tì ilẹ̀ Yorùbá náà. Wọ́n ṣe ziyarọ́ọ̀tì ilẹ̀ Yorùbá. So ní àwọn tó ń ṣe ziyara jọ́nà lọ́hùn, Muyideen wà ń bẹ̀. Around the àsìkò yìí bíi 3 to asri òní wọ́n délé kí wá ń jọ̀hún. Sheikh Zerban Muhammad ibn Abdallah Zerban Al-Ghamidi, kọ́lọ̀ kó forí jù wọn, àti ẹni tó jẹ́ bí mulhaquddin ní jọ́nà lọ́hùn, Ali Al-Qabbas.
Àmín.
So àwọn àtàwọn míì náà. So gẹ́gẹ́ bí ìṣe wa àtàrí tá a fẹ́ máa lọ fún dog, a lọ ṣe ìjìrá muqabala fún wa, a lọ interview wọn pẹ̀lú èdè Lárúbáwá. Kì í ṣe pé Lárúbáwá ń sound bí ti sin yóò, of course gbọ́dọ̀ tó bá sound bí ti sin ajẹ́pọ̀ wọn ní family àgẹ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí hadith Anabi sallallahu alaihi wasallam, walladhi yatata'ata fi àsáàṣe ìjìrá muqabala fún wọn.
Sallallahu alayhi wa sallam.
Sheikh Zerban wa bí wọ́n jọ wípé hal antum darasakum arabiyyun Saudi? So àti bọ́ darasakum arabiyyun Saudi, ànílà la ahada darasana. Kayfa fahimtum al-arabiyya? Bó lẹ́sẹ̀ gbọ́ Lárúbáwá? Pé lakin darasana asatizatuna hum dhahabu ila Saudiya darasu wa ja'u wàrọ́jà olóyẹ káwé.
Ẹ mọ̀, ẹ sáà mú gbogbo ẹ papọ̀ náà ni.
Àwọn gbogbo ẹ̀ papọ̀. So inú wọn wá dùn pé ah, antum ma darastum ala arabiyya wa tatakallamuna bi hadhihi marhala. Wọ́n ní pé tayyib, hal turiduna an tadhhabu ila Saudiya tadrusun? Wọ́n sọ kìí sí pé mo ń sọ náà sọ àná àti wá dẹ̀ndẹ̀lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Sàṣà àgbọ́ yìí náà a ní in amkana idha mumkinu idha yumkinu namshi, pé tó bá possible àtẹ̀lé yín tọ́rọ àti ìmọ̀dá ń pè ní Saudi ń gbà náà. So wọ́n sáà wọ́n tún kí mùdúrù wa gan, wọ́n kí mùdúrù wa gan, wọ́n gbìyànjú pé àkọ́kọ́ lè kí táwọn ó lọ àti ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Haúsá ńjọ́ náà lọ́hùn tó máa lè kí wọ́n bá wọn sọ̀rọ̀ nù.
Allahu akbar.
Pé àti ilẹ̀ Haúsá o àti ilẹ̀ Yorùbá o, awúgbálò tẹ́jíríbà àwọn nù. A ní pé kán kó ìwà wá.
Allahu akbar.
So èmi àti Muhibbuddin ni mo sọ lẹ́ẹ̀kan, àfáà mi àgbà Professor Abdulrazak Abdulmajid Alaro, ọlọ́kọ́ sàlékún dáadáa wọn, ọlọ́kọ́ fi sẹ́ẹ̀ sọ wọn.
Àmín.
So àtàwọn náà, àwọn ò sí ní lọ ní tẹ̀lé sábẹ́ àyè wọn lọ ní, but àwọn kì í sí pé àwọn àìsè méjì, wọ́n senior mi, wọ́n senior mi Nàìjíríà, wọ́n senior mi ní Saudi Arabia, àfáà mi ni wọ́n. So náà wà bẹ́ẹ̀. So àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọn, ọdún ẹlẹ́ẹ̀kejì báyìí, Ọlọ́run ní kí ọwọ́ lọ́wọ́ dé.
Allah.
So bọ́lá ń ṣe kádàrá wípé lẹ́yìn àkọọ́lẹ̀ Ọlọ́run, bọ́lá ń ṣe kádàrá pàdé Madina nù, alhamdulillah rabbil alamin, and that was 1989.
Alhamdulillah. Allahu akbar. Tó àwọn ìrìn àjò yìí wọ́n gùn púpọ̀, wọ́n gùn púpọ̀. Abẹ́lẹ́wọ̀n bá Allah subhanahu wa ta'ala kí ó dákun kí ó fi àlùbáríkà sí àwọn ìrìn àjò yìí.
Allahumma
Torí tí wọ́n bá wò pé èèyàn ń wá ìmọ̀, kò ń ṣe kékeré. Ibi tẹ́ sọ láti máa rìn lọ sí Muideen láti odidi àwọn ọ̀nà tó jìnnà tó jìnnà, kò dẹ̀ jẹ́ pé ìlú ti kún gbà náà.
amin. Àkọsí láti Maraba ọ̀hún, tá bá ti dé Maraba, ojú irin látọ̀
Kò jẹ́ pé ìlú ò ti kún. Allah akbar. Tẹ́ fi dé.
ẹ tá fi dé àti mọ̀kàn kan bí tí Muyideen ti láti yà. So a máa gba bẹ́ẹ̀gì àbí oko.
Allah.
Gbà mí ta bá rí nǹkan oko, bóyá ìbẹ́pẹ ni, so bóyá àgbàdo ń gbà míì.
Allah akbar. Tó Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala kí ó fi àlùbáríkà sí. Ní Jamia Islamiyya tẹ́ lọ, kí ni nǹkan tẹ́ kọ́ níbẹ̀? Ṣé ṣẹ̀ríà nìkan náà lẹ kọ́ ni àbí ẹ tún kọ́ nǹkan míì mọ́? Torí nísìnyí ó di pé tó à ń sọ̀rọ̀ law, à ń sọ̀rọ̀ ìmọ̀ ẹ̀sìn, nǹkan méjì ti papọ̀. Bismillah.
Jazakumullahu khairan.
Àmín wa iyyakum.
Ni wọ́n sọ wípé ṣàhádà ìdàdíyà làwa gbé dé Jamia Islamiyya, èmi àti Muhibbuddin. Àfáàwà Professor Alaro, shahada thanawiya làwọn gbé lọ. Bóyá àwọn làkọ́kọ́ ọmọ Nàìjíríà tí wọ́n kọ́kọ́ gbé shahada thanawiya lọ Jamia Islamiyya, tí ó sì wọ kùlíyà mubasharatan direct. So ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jọ náà lọ, even àwọn èèyàn táwọn then àwa náà tó ní bí mo ṣe rò kàmá azomu wípé àkọ́kọ́ ọmọ Nàìjíríà tó gbé ìdájí lọ gan tí ò wọ máàdù lóga ní máàdù lóga gẹ́gẹ́ bí remedial program táwọn máa ń ṣe ní Nàìjíríà láti train àwọn ọmọ fún language proficiency. So wọ́n fi tí àwọn Lárúbáwá, but àwa náà wọ bẹ̀, èmi àti ọ̀rẹ́ mi Muhibbuddin, àwa náà wọ marhala thanawiya mubashara. So àka ọdún 3 níbẹ̀. So alhamdulillah, Ọlọ́run ní ká parí pẹ̀lú lọ́dún náà ìgbà tá a fi parí ní 1992 93. So best graduating student, Ọlọ́run fi ṣàdánwò pé niltuhu. So ọdún ga mo rántí pé áhírù pépà tá à ń ṣe tí a máa ń pa nǹkan ní mọ́ṣúrífù tó dé. So bá ṣe porúkọ mi nù, tá bá ṣe porúkọ yẹn ní Jamia Islamiyya ń gbà wọn, fìlìgálìbù ni wípé wọ́n fẹ́ fàṣọ́lá rẹ̀ ni wọ́n lè ní bá ní àwọn invigilator gan ashfaq wà lẹ́yìn àwọn ṣàánú. But alhamdulillah, wọ́n wá fún mi ní invitation pé màá serve as pé mi ní receive for best graduating student fún tọdún ní thanawi. Lẹ́yìn náà lọ́nà tó kádàrá pé mo join kùlíà ṣẹ̀ríà. Kùlíà ṣẹ̀ríà ni mo join. So Ọlọ́run tó ń ṣe àdánwò náà, ula, thaniya, thalitha, raba. So Ọlọ́run tó ní kí ọ tó kádàrá tàfáwókò náà. So lọ́dún táwọn náà jáde, mo tún graduate with distinction and best talibu mithali lọ́dún náà. So Ọlọ́run kádàrá wípé a tún rí nígbà wọn performance náà máa fi ń gbàyàn sí master. So àwọn best ní orí sọ́tò wọ́n kàn kọ́ tiẹ̀ ni Ọlọ́run tó ní ká wà ń bẹ̀. So mo tún wà ní kismu fiqh. So a tún ṣe ipò PhD náà. So bí Ọlọ́run ṣe kádàrá àwọn ìrìn àjò nu bifadlillahi subhanahu wa ta'ala. So lẹ́yìn rẹ̀, àwọn tá a tún máa ń ṣe bàtà wà ní thanawi. So because ẹ̀ pé ọmọ kékeré ẹ̀hẹ́, so gbogbo anṣẹ́pọ̀ activities tó wà ní Jamia Islamiyya náà, gbogbo ẹ̀ ní la ṣe.
Bí àwọn activities wọ?
Ẹ̀hẹ́, Boy Scout, aljawala wal kashafa, ó wà láàmúlé fọ́tò ẹ̀ sì wà títí dì sí àti títí títí a fi dé bí àrífù wọn, àrí second in command ní nígbà Jamia Islamiyya náà ni o àti mọ̀ ń ṣe. So then àwọn tá máa ń gbá bọ́ọ̀lù àtàkì wà ní thanawi, so àwọn náà wà ní.
Àfáà náà máa ń gbá bọ́ọ̀lù? Ọ̀rẹ́ lómi máa ń wò pé à bí wọ́n bá jẹ́ àfáà, à kò gbọ́dọ̀ máa gbá bọ́ọ̀lù.
A máa ń gbá bọ́ọ̀lù.
Dáadáa.
Dáadáa.
Ṣé striker ní àbí defender?
Ẹ mọ̀ wọ́n nígbà náà, mo kọ́kọ́ máa ń gbá àárín.
Allah.
Lẹ́yìn ìgbà wọn gbàtà padà dé, sorry, mo máa ń gbá iwájú. Bàtà wá dé ń gbà wọn ní Saudi, because yàmà Saudi dáwọ́lá kọ́lọ́kọ́ bá ní san wọ́n lẹ́san rí, wàláhì Ọlọ́run san wọ́n lẹ́san rí. So rọ́hà ń bẹ́ńbẹ́, ìrọ̀rùn ń bẹ́ńbẹ́, kọ́lọ́kọ́ máa jẹ́ ká máa padà sí abú, kọ́lọ́kọ́ máa ká ní àwọn kó mú wọn dúró, kọ́lọ́kọ́ mú wọn dúró, kọ́lọ́kọ́ mú wọn dúró. So a ní opportunity àti máa wo àwọn bọ́ọ̀lù. So gbà wọn làwọn Okocha ń rìn. So kókóró ni wípé ibi tí mo padà wá ń gbánu, àwọn sheikh wa Professor Alọ́dún náà gbá bọ́ọ̀lù.
Allah.
Ah, kódà Ah, kódà àwọn jọyìn tíìmù Jamia.
Ọmọ gbá dáadáa. Allahu Akbar. Ẹ̀yin ò rí bí wọlé.
Ẹ̀mí ò tí bá ti lọ àpọ̀lọpọ̀ àsìkò ojú ìpáwà ẹ̀hẹ̀n. So àwa kọrin méjì bọ̀ náà àbí tó ju méjì lọ, so kò jẹ́ káwọn máa rí ibi ṣe eléyàn. So ó lè jẹ́ pásìkò tí wọ́n táwọn ó lọ, kì í ṣe Mọ̀dínà nìkan, Riyadh nǹkan kan máa ń lọ. Kódà àwọn àfáà wa àgbà Dr. Asrawu, ha seven wọn bí o tó àwọn àǹṣetọ̀ tá máa ń tó wà nù àtàwọn míì náà tí tá máa ń ṣe. Then lẹ́yìn yóò, àwọn tó jẹ mọ́ tẹ́lẹ̀mí maharat, àwọn skill activities, nígbà wọn kí wọ́n ń pè typewriter àti tòyìnbó àti ti lárúbáwá. So a kọ́ ìgbà tí kọ̀ǹpútà náà tó dé, àtúnkọ́. So gbogbo programming a ṣe débi wípé padà lára team tí Jamiu Àga máa ń lò. So kọ́lọ́n kó san wọ́n lẹ́san rẹ̀.
Àmín, àmín.
Bí ẹ bá ń kẹ́kọ̀ọ́ ní ilẹ̀ òkèèrè, àwọn ìpèníjà máa ń wá lóríṣiríṣi. Ẹlòmíì ó lè jẹ́ weather, ẹlòmíì ó lè jẹ́ oúnjẹ, ẹlòmíì ó lè jẹ́ environment gan. Kí ni àwọn ìpèníjà wo gan lẹ kojú?
Jazakumullahu khairan. Àwọn ìpèníjà ń anyway, ìpèníjà náà ni ọ̀nà ni làápè. So ìjì tí wà à ń pè ní environmental factor. So nígbà wọn tó bóyá àmọ́ ní tí wọ́n máa ń pè ní bèlúbèlú Nàìjíríà lọ́dọ̀ wa níbí. So ọ̀nà fún máa ń dùn mí gan, ọ̀nà fún máa ń dùn mí seriously. So bá a ṣe kúrò ní Kano láti gun bàálù tí mo dé Saudi. So ó ṣe. So àwọn yìí wọn lọ́padà wá ní kí ká kọ́ńkà rẹ̀, alhamdulillah. Then sàpé sanawi làwá wọ̀. Sanawi mọ́ọ́dọ́mọ̀ àwọn tán wà níbẹ̀, àwọn màlúù ni, àwọn Saudi, àwọn Lárúbáwá ni. So nìzọ́mù ní jámíà ni wípé wọn ò gbọ́dọ̀ fi èdè míì kọ́ọ̀yàn àfi èdè Lárúbáwá fusha. Wọ́n dí pé àwọn eléyìí aglábù wọn ọmọ ìlú ni wọ́n. So àmì àmọ́ bẹ̀m̀bẹ̀ wọ́n rà múra tí wípé ọ̀gá tí ń kọ́ wa ní náhù ọmọ Masara ni. So àmì àní máa ń sọ kí tí wọ́n sàmì Saudi.
Egypt.
Egypt, ẹ ṣeun, ọmọ Egypt ni tó máa ń sọ broken Arabic, kì í tó wá ṣe ti Saudi Arabia ti Ti Egypt ni.
ìlú wọn ni.
So dáwùsẹ̀ là ń kọ́. Then I find it difficult ní nígbà, but alhamdulillah, ṣé mo ní bọ̀ láti Nàìjíríà, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tíra yìí dó ajurumíyà kọ́ là ń lò, but àwa ti há ajurumíyà ká tó kò nílé. So Ọlọ́run ní kí Ọlọ́run ṣe ní nírọ̀rùn. Ọdún yìí pé a ti wá ka sanawi òun kò lé, alhamdulillah, Ọlọ́run sàhálà rẹ̀, Ọlọ́run ṣe nírọ̀rùn.
Níbi pé nílẹ̀ Lárúbáwá gan, àwọn wo gan ló jẹ́ àwọn àfáà tó jẹ́ pé ẹ benefit púpọ̀ lọ́dọ̀ wọn? Torí a ti ka àwọn ti Nàìjíríà lálákọ̀ọ́kọ́. So ní ilẹ̀ Lárúbáwá tẹ́ tọ́lọ̀ ń ṣe ní ìrọ̀rùn fún yín láti lọ, àwọn wo gan náà tún nípa lórí yín?
Jazakumullahu khairan. Ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé e látòrí ẹni tí mo ní Ọlọ́run kó wá mú wa kó Nàìjíríà, Fadilatu Sheikh Dr. Muhammad ibn Abdullah Zarban Al-Ghamidi, kọ́lọ́n kó foríjì wọn, wá ti kú. Àwọn ni bàbá ọmọ Nàìjíríà. So wọ́n sì Ọlọ́run ní kí wọ́n gbé lójú, kọ́lọ́n kó san wọn lẹ́san rẹ̀. Ìfẹ́ wọn sí Nàìjíríà, Ọlọ́run nìkan ni ló mọ̀, ló lè quantify rẹ̀. So wọ́n sì dúró tì wá. Bá ti bá sọ fún yín pé ọdún 3 ní thanawi, ọdún 4 ní kùlíyà. Tábà ti wá ṣe ìdánwò, wọ́n máa ń paste result wọn jọ ń gbà wọn ní kì í tí ayé ò tí ì dáyé pọ́tà nísìn. Tábà wá lọ lè kí bàbá níjọ́ kejì lọ́fíìsì wọn, and it was bí bọ́sà university ni wọ́n nígbà wọn. Wọ́n ti ní gbogbo result wa lọ́wọ́ fún ara wọn. Wọ́n máa bí wípé ó ṣe náà tẹ̀já tó kí Abdul Wahab. So tẹ́ bá sọ ẹ ṣe daraja tó kí pé kí ni result rẹ̀, kí ni lọ gbà níbi iṣẹ́ báyìí, kí ni lọ gbà níbi iṣẹ́ báyìí.
Tó sì ti ní gbogbo
wọ́n ti ní gbogbo àti ní record lọ́wọ́. Wallahu àtọ́wò zaka bá a ṣe pọ̀ tó, gbogbo result ń kò nídìí ká máa check ẹ̀ nù wí. So kọ́lá wọn bá ń san wọn lẹ́sàn rẹ̀. Kì í ti pa wọn kọ́ mi nu kíláàsì, àmọ́ mo tá bá wọn tẹ̀ wọ́n tún mọ wá tá bá yín lọ́dọ̀ àwọn akátá ń kọ́ yín gan. Then nú àwọn tó ń tí wọ́n tún sàǹfààní àbúrò ní Fadilatu Sheikh Salihu Suhaimi, tí wọ́n jẹ́ ọ̀kan lára àwọn àgbààfà ní Saudi Arabia lónìí. So àwọn ní ẹ́ẹ̀dì àwọn Hayat Kibar Ulama ní Madina. So then Sheikh Ibrahim Ruhaili, Ibrahim Ruhaili lára àwọn àgbààfà ní àkídà òun náà ni. But àwọn ọmọ tí ẹ̀ wọ́n bígbà tá pásánà
ọmọ ibi ọmọ
bí ọmọ. Mo rántí pé títí tí àwọn tá ń pè ní Dawabitu Takfir, Dawabitu Takfir, ákìrò tíra tí mo tẹ̀lé, èmi náà ni màá enter rẹ̀, èmi náà ni màá edit, èmi náà ni kákàlẹ̀ àá edit ẹ̀ finally kákàlẹ̀ gbé. So a máa ń lọ lé wọn, mo máa ń lọ lé wọn, mo máa ń lọ, a máa ń pàdé mọ́sálásí dáadáa. Then Fadilatu Sheikh Suleiman Ruhaili, wọ́n bá mi san wọ́n lẹ́san rẹ̀. So wọ́n kọ́ mi ní kíláàsì ní undergraduate, wọ́n kọ́ mi ní master level. Then nínú ilé wọn náà, a máa ń lọ ilé wọn, a máa ń lè gba kéwú. Then àwọn Fadilatu Sheikh Abdallah Shinqiti, ọmọ bàbá wa Muhammad Mukhtar Al-Amin Sahib Adwa Al-Bayan. So wọ́n kọ́ mi ní undergraduate, wọ́n kọ́ mi ní master, wọ́n kọ́ mi ní PhD.
Allahu Akbar.
Bil idafa ila ilé wọn ní ayu Shanakito nínú Medina. So àti ok, kí má gbàgbé àwọn àfáà mi tán supervise mi ní master level, Sheikh Abdulrahman Saadi Al-Harbi, wọ́n wá mi sọ wọn lẹ́sàn rẹ̀. So wọn náà supervise iṣẹ́ mi ní master level. Ní PhD level, Sheikh Muhammad Abdallah Zahim. So àwọn náà supervise PhD thesis mi. Àwọn tí mo rántí níbi lè bọ́fà ìlà àwọn tán kọ́ wa ní thanawi. Sọ pé àwọn yìí òun ṣe mọ̀ thanawi bí ọmọ ni tájọ máa wọ́n mú wa bí bàtà ń train ọmọ, bàtà ń train ọmọ gidi. Òye náà wá òun sí kankan tá bá kó wa jáde gan tájọ máa bàtà tó mọ́jọ́ bá ń gbá bọ́ọ̀lù Pẹ̀lú àwọn àfáà wa.
pẹ̀lú àwọn afá. Allah.
Kọ́ra mo rántí pé Sheikh Muhammad, gbàgbé orúkọ kejì wọn, a lọ picnic journey ní ẹ̀gbẹ́ Tabuk tá a ti ń gbá bọ́ọ̀lù, ọmọ Tógò kan ìfìríkì Ọlọ́run bóun ṣe gbé ọ̀gá ṣubú nù, èyí ọ̀gá kan.
Allah.
But á di pé kò sí so kọ́lọ́n kó bá ń san wọn ní lẹ́sàn-án rẹ̀. So àwọn tí mo sì rántí àwọn náà nù Sheikh Muhammad Nami, Sheikh Suleiman Suhaimi àti Sheikh Ahmad Al-Abud. Sheikh Ahmad Al-Abud, ìgbà tá a wà ní Thanawi, so làwọn ọjọ́ tá a wọ Thanawi náà kúrò ní àwọn, he was mudiru máàdì Thanawi. Ìgbà náà gbé wọn kúrò ní Thanawi, náà gbé wọn lọ sí Mutawasita ní Jamia Islamiyya. So ẹ̀rẹ́ gbogbo tí wọ́n tí mo kà kalẹ̀ yìí, wọ́n ní àlákọ̀ Matina àti Mawada pẹ̀lú Nàìjíríà, but àwọn ni wọ́n train wa ní àsàlébù dáwà kan tó pé ọ̀pọ̀lọpọ̀ wa tí tá ń lò, so tí ó lè má bá mẹ́nájú àwọn àmì ìmú bọ̀tí dáwà kọ́ lọ́dọ̀ àwọn àfáwà ni.
Allahu Akbar, Allahu Akbar. Tó abẹ́lẹ́wọ̀n bá Allah subhanahu wa ta'ala, gbogbo àwọn àfáà tí ẹ dárúkọ tí wọ́n nípa lórí yín, àwọn tó wà láyé nù wọn, kí Ọlọ́run bá kó dákun kó bá ṣe dáadáa fún wọn. Àwọn tí Ọlọ́run bá ti pè sọ́dọ̀, kí Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala kí ó bá wa gba àbọ̀ wọn. A ti sọ̀rọ̀ láti Muhyiddin tẹ́ fi dé Jamia al-Islamiyya, kọ́lọ́run bá kó dákun kó fà àlùbáríkà sí àwọn ìrìn àjò yìí. Báwo gan ló ṣe di pé ẹ cross sí law, àti pé bọ́ọ̀lù ọ̀rọ̀ law ṣe tún wọ ọ̀rọ̀ ìmọ̀ tẹ̀sìn? Torí ẹlòmíì wò pé tí wọ́n bá ti ń kéwú, èèyàn tún gbọ́dọ̀, tí wọ́n bá ti kéwú ó ti tán náà nìyẹn. Bó lẹ tún rí méjèèjì so mọ́ra wọn papọ̀?
Jazakumullahu khairan, Ọlọ́run san yín lẹ́san rere. Ẹ má bínú kí n tó lọ, àwọn àáfàá wa àgbà méjì domi ò bá wọn Jamia Islamiyya, ọ̀tọ̀lọ́ ní kí wọ́n ṣàǹfààní látara wọn dáadáa ní dá mubashara, àwọn Fadilatu Sheikh Ibn Baz rahimahullah rahmatan wasi'a, àti Fadilatu Sheikh Muhammad ibn Salih al-Uthaymin rahimahullah. Ó tún wá kó ẹnìkan náà, Sheikh wa Muhammad Abdullah Shinqiti, àmù ni wọ́n jẹ́ fún Sheikh Usuli. Àwọn ni àwọn Sheikh wa lázama Sheikh Ajia. So àwọn náà, kódà risala dòkítọ́rọ̀ mi, so àwọn lọ́lọ́run náà tí mo lọ lè bá ṣe mọ̀ gẹ́gẹ́ bí student ẹ̀sà ní mentor, because Islamic legal maxim ò ní mo kọ́ nípa ẹ̀ ní doctoral. So mo sì kọ́ case study ní Bidayatu Mujtahid wa Nihayatu al-Muqtasid li Ibn Rushd al-Hafid rahimahullah. Ṣe mọ̀ pé àfáà yìí ṣe controversial scholar lọ́dọ̀ àwọn àfáà wa tí wọ́n jẹ́ alákìídá, even in Jamia Islamiyya gan. So lára àwọn challenge gan tẹ̀lé lẹ́yìn gan náà, so ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wa yìí, wọ́n gbà wípé Ibn Rushd pé mulhidu ni, because ó engage in philosophy gan. So àwọn tí wọ́n ní school of thought bẹ́ẹ̀, so wọ́n hold it. Then àwọn tí wọ́n sì kú, àwọn minority, àwọn pé no, mùsùlùmí ni. So ó gbìyànjú. Then tẹ́ bá tiẹ̀ láwọn tíra míì tó kọ, but Bidayatu Mujtahid yìí, from A to Z rẹ̀, kò sí sakọtọ́ọ̀tì ní níbẹ̀. Ibi pé wọ́n rántí pé àwọn kan gbìyànjú gan, several attempts láti yọkọ̀, but àwọn tí wọ́n dájá mi alẹ́ ni pé no, àwọn tí wọ́n recommend yẹ ó ní nǹkan tí wọ́n fẹ́ fàyọ níbẹ̀, because this is the only book.
Kìtáàbù yìí òun ló jẹ́ tírà tó yẹ pé ní ẹni tí ó tó kọ́, ó ní freedom of thinking, even though Maliki ni by training, but ó ní exposure sí àwọn màdáìbù mi dáadáa. So ó sì gbìyànjú pé gbogbo àwọn màdáìbù márààrún bàtà àtàwọn kọ̀dímù gan, Al-Awza'i àtàwọn tó kù, ó kọjọ sínú rẹ̀. So purpose inú and Jamia Islamiyya kọ́nà kó san wọ́n lẹ́sàn-án rí, kìí pé wọ́n force yín pé nǹkan báyìí Risala magisteri mi, fíkì Maliki mo kọ́ lé lórí, kìí ṣe Hanbali.
Nǹkan báyìí lẹ gbọ́dọ̀ ṣe.
So tí doctoral náà ni pé òkè ká wà záà rẹ̀ kó jẹ́ pé yóò kọ́ bá gbogbo màdáìbù. So pé Ọlọ́run kó san wọ́n lẹ́san. Àwọn tí mo dákọ̀ mo bàbá Bombazi, ó dá Ọlọ́run kádàrà wípé sàmà ṣáráfù ni èmi kàkún, èmi kàkún àjọ sunú haima ní Mina.
Nígbà hajj.
Nígbà hajj.
Lọ́dún wo ni ẹ?
Actually, precisely, Ọmọdé tí wà ní sanawi nígbà wọn àti mo wà ní sanawi between 1990 sí 1992, 93.
Ẹ rántí mọ́.
So then àtúmọ̀ lọ yẹ ọ́fíìsì wọn ní Tọ́ìfù. So ibẹ̀ wọn àti Mina àti ibẹ̀ wọn àjọ máa ń jẹun.
Allah.
Àjọ jẹun ní orí máìdà tọ̀wílà tó gùn. Àwọn bàbá Sheikh bin Uthaymin rahimahullah, ìdá Kọ̀símù ni àbí Madina ni. So àwọn yóò kọ́dà kọ̀rátù lè kàtírà fún bàbá rí.
Allah.
So then Sheikh Atiya Salim, Sheikh Atiya Salim tí wọ́n ṣe kìmálù Adwal Bayan. So mo kàtírà Subulu Salam fún àwọn náà rí ní halakọ̀ nínú haram. So bọ́lá wọn sáà ṣe ní kíra àjọ ń dínú bàtà wá dé, tá a dé ní sí Nàìjíríà. So ṣàmùsọ̀njọ́ ní pé nípìnlẹ̀ pé àmọ̀dúró wa wọ́n máa ń sọ fún wa pé kẹ́ gbìyànjú ẹ̀kọ́ kéwú lójú ẹ̀, ẹ wá fa ìwé lọ́wọ́, má ti máa ń wí fún wa nù, ẹ fa ìwé lọ́wọ́. Nígbà tá tó dé Saudi náà, Sheikh wa Sheikh Suleiman Ruhaili, bàtà bá lọ, àwọn náà máa sọ wípé ní ẹ gbìyànjú ẹ ní ìsìjáàmù pẹ̀lú bí àyín, ní pé wà compatible pẹ̀lú bí àyín. Fíkírà pé ká máa ka tíra Màlìkí àtàbádélé, so ọ̀dọ̀ wọn mo ti pick ẹ̀. So at least mo ti ka ní family house ní ilé olóróró àti ka Risala ní ilé Jimba ní àtúntò ka ní táǹkẹ̀ nísìnyí náà àtàwá dé. So now nísìn, alhamdulillah, ṣẹ̀rí àlálọ́ọ̀kà, ṣẹ̀rí àlálọ́ọ̀kà. So mo ì ti rántí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbà táyé pé rí tó yẹ pé even àwọn tí èsì mùsùlùmí gan, àwọn ni ó máa invite fún kán wá dá sọ̀rọ̀ ṣẹ̀ríà. Kúrò níjà ọ̀pọ̀lọpọ̀ jàmíàtì, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá ń bì, àwọn tí wọ́n ń kọ́ Islamic law kan kàkà kún pé Islamic law ebi sì báyà lókè náà ni kẹ́ ẹ máa sọ̀tàn ẹyẹ fò bádìrúgbà tán kò ń bẹ́ sẹ́nìkan gbé so táwọn kà kún nù.
Ó kẹnu jù bẹ́ẹ̀ lọ.
Àwọn kẹnu jù bẹ́ẹ̀ lọ. So nípa ní táwa lè kọ́ ni àwọn kan náà, with all due respect, so àwọn náà respect wọn. Ọ̀tọ̀ àwọn ìpè ní tí wọ́n pè tí ṣẹ̀ríà ni, alhamdulillahi rabbil alamin, kì í ṣe fákàrù ọ̀tọ̀ Ọlọ́run ní kí wọ́n kọ́ wa. So ayà ní pé tọ̀ àǹtọ́lọ́run náà sì gbà á lẹ́yìn náà ní pé wa'iddu lahum mastata'tum min quwwatin wa min ribatil khayli turhibuna bihi aduwwallahi wa aduwwakum. So a rí i pé bó la ṣe lè impact sí ta contribute sínú profession yìí, sẹ́wọ̀n pé ní law profession, pé profession kan tó níyì ni, àbí tó níyì ni. Báwa ṣe bí èmi ṣe believe ẹ̀. So mo rò pé tá a bá yọ ọwọ́ medicine kúrò àtàwọn tó tún jẹ mọ́ medicine, ní my own humble opinion, so it should be law next. Àbánikọ́tọ̀ káwa náà ká gbìyànjú. Then nígbà mo wà ní Nasarawa, ìgbà tí mo dé Nàìjíríà, Nasarawa tó kọ́kọ́ ṣiṣẹ́ for about 11 years. Náà àwọn tí mo supervise as a student, à ń pè ní Ibnu Imam, ọmọ Maiduguri ni. So òun ti rà pé tí ò bá jù ńlá kọ́kọ́ àti pé ní bẹ́ẹ̀ number two, so ti kọ́kọ́ ṣe ní kìnìún òun. Wọ́n sọ pé ní Sheikh ana ustaz, ẹ lọ ṣe kìnìún yìí, ó dáa púpọ̀, pé àwọn táwọn wà níbẹ̀ pé àwọn tí wọ́n mọ kankan ní ìmọ̀ àwọn Haúsá. So bá náà sí kúrò àwọn bá mi gba fọ́ọ̀mù bọ̀, fọ́ọ̀mù mo jù sínú dúrà mi. So títí kọ́lá kó sàwọn Sheikh ọlẹ́sàn rẹ̀, Professor Aláró. So àwa pàdé láti máa ń pàdé, a ní pé àwọn máa ti gba fọ́ọ̀mù. No, àwọn ti padà lé.
Wọ́n ti gba fọ́ọ̀mù báyìí báyìí báyìí. Ah, ní ọmọ kan náà fún mi ní zẹ̀mílù náà kan fún mi ní fọ́ọ̀mù bẹ ní school.
Èmi sọ sínú drawwer ni.
Èmi sọ nínú Drawer ni pé, but bí tó kù wípé nígbà náà promotion mi súnmọ́, so pé kí n kọ́kọ́ parí eléyìí nǹkan tó di pé, so ìgbà tó sáà ṣe bọ̀tọ̀ eléyìí náà tún jẹ́ ọ̀pọ̀ mi. Bàtà wá padà délé, mo kàn lọ submit fọ́ọ̀mù nù. So process tó long ni, but nínú èrò títí wa àròkó deserve ẹ̀, because after PhD ẹ̀yẹ́ tó padà, because àwa tá a graduate ní non-common law community or environment, à ń láti padà sí university undergraduate, ká lọ ṣe àwọn 10 core courses kan for a good 4 semesters, that's 2 years, táwa náà wọ white and black, so a sì Tie ọmọléèwé.
Ẹ tún wọ tie báyìí.
So fún ọdún 2. So lẹ́yìn ìgbà tá a tún ṣe eléyìí ohun, a tún ṣe ẹsẹ̀ wa lọ bar final ní law school. But wallahi, alhamdulillah rabbil alamin, Ọlọ́run ṣe ní nírọ̀rùn. Tó yẹ pé ní àpérò èmi ní ìsìn kì í ṣe pé kéwú wà, mo yẹ jẹ́ gbà ká kéwú tọ́lọ̀ tẹ́lẹ̀ ní wa. Ìgbìyànjú yìí náà ní kásá ọ̀run mọ́ kárùn mọ́ kárùn mọ́. Kódà ńgbà mo fẹ́ ṣe, alhamdulillah, àwọn wálídò tí kú nígbà náà, dáàdì mi. So mo láti lọ lè bá wọn wípé tọ̀ ilẹ̀ ni mákà, mo fẹ́ ṣe nǹkan báyìí o.
Ṣe fún mi láyè o.
ṣe fún mi láàyè. Wọ́n sì ọ̀tọ́lọ́run ti ní kọ́ kàdé ibi tọ́ kàdé yìí, alhamdulillah. So gba pé ntọ́lọ́run fi ní kẹtún rí lò náà nù.
Allahu Akbar.
So ẹ̀ṣẹ̀ kí tí kò bóyá àbí torí ayé, torí ayé kọ́, but bí Islam bá nídìí wa, ká náà kanu wa lè tọrọ, ká máa di pé a máa lè yáàyàn, ká máa lè yáàyàn.
Allahu Akbar.
So a lè fi kún àwọn Fadilatu Sheikh Al-Hafiz Abdallah Sudesi hafizahullah. Jazakumullahu khairan.
Barakallahu fikum. Ọlọ́run bá san àwọn bàbá náà ní ẹ̀san olóore. Ẹ jẹ́ kí a tún yà bàrá ká wò báyìí, torí tí a bá wo àsìkò tí a wà yìí, ẹ rí i pé sunna Nabi sallallahu alaihi wasallam ó ti fọ́n ká dáadáa, alhamdulillah, yàtọ̀ sí n tá a kọ́kọ́ mọ̀ tẹ́lẹ̀. Ní bí ẹ ṣe bẹ̀rẹ̀ sí ní rin àwọn ìrìn àjò, ṣé ẹ ti mọ súnà tẹ́lẹ̀ kẹ́ tó di pé ẹ bẹ̀rẹ̀ sí ní lọ sílẹ̀ Lárúbáwá ni, àbí báwo gan ló fi di pé ẹ ń kọ́ ẹ̀kọ́ nípa ìmọ̀ súnà gan?
Jazakumullahu khairan. Ìdáhùn sílẹ̀ ìkókó ni pé naam, Ọlọ́run ti ní ká ní tàwájú súnà. Ẹ̀rí pé mo sọ wípé ní Muyideen láti kẹ́kọ̀ọ́. So àwọn Sheikh àfáwà àgbà Sheikh Medina wọ́n wà ń bẹ̀. Ustaz Jamiu tó wọn ò tí ì lọ Saudi nígbà wọn, but àdá padà lọ Saudi. Sheikh Medina kọ́lọ́n kó san wọn lẹ́san rere. Nígbà náà ọ̀pọ̀lọpọ̀ inú àwọn tí wọ́n lọ kẹ́kọ̀ọ́ ní Medina ní Saudi Arabia, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n bá dé, wọ́n máa ń gbìyànjú, wọ́n máa ń gbìyànjú, wọ́n tí wọ́n bá wa Medina yàtọ̀. So anybody ló mọ eléyìí mọ̀ wọ́n. So ìgbà tọ́lọ́run tó wá bá wọn ṣe, ìgbà táwọn náà dé tá fẹ́ sáàfù wọn nílẹ̀ Haúsá náà kọ́kọ́ gbá wọn lọ. Ìgbà táwọn dé wọn rí pé ara àwọn eléyìí yá ju àwọn tọ̀dọ̀ wa lọ, àfẹnìkan dá wọn padà. Wọn náà lè bá àwọn bàbá wa Justice Abdulkadir Oríire. Justice Abdulkadir Oríire pé ilẹ̀ Haúsá náà ti bẹ̀rẹ̀ kó tó di pé wọ́n wálé. Àwọn wá ní pé ilé kíwú kan táwọn mọ̀ tó fẹ́ jọ tilẹ̀ Haúsá tó ní súnà òní Muyideen. So náà rí pé bá ṣe lọ́nà pàtọ́lọ́tọ̀ wá ṣe náà, Sheikh Abdullah Jibril Saban náà, àwọn náà wọ́n sàlámà lè kíwú fún bàbá. Pé ń gbà wọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn gan mọ̀ pé mùdúrù ló ní lè kéwú. So bọ́lá ṣe nígbà wa, so n ta lè pè ní tó jẹ́ challenge fáwọn ń gbà wọn ní ẹ̀jẹ̀ ọ̀dọ́ ká tó travel gan, kó tó pa travel lọ Saudi Arabia, ẹ̀jẹ̀ ọ̀dọ́ ń wà gbogbo nǹkan nígbà náà, bídíà sàdákàlá alazim lẹ́yìn kẹrà Quran, bídíà eléyìí. So àwa náà ti mara sàrò nǹkan báwọn ni ti mara sàrò rẹ̀, kọ́lọ́n ṣàforíjì fún wa.
Ní ibi tí a bá dé, ìgbà tí ẹ padà wálé, kí ni àwọn ìpèníjà wo gan lẹ kọ́kọ́ dájú kọ? Torí ẹlòmíì ó dé, wọ́n lè sọ pé kí ló tún gbé dé yìí? Ẹlòmíì ó dé, wọ́n lè gbà á tọwọ́ tẹsẹ̀, àmọ́ kò fẹ́ sábà wọ́pọ̀. Wọ́n gbọ́ àwò gan ni tí experience ti ń ṣe rí.
Jazakumullahu khairan. Generally bó ṣe rí náà nù, kí n sọ ilé Àti ilé kéwú lọ́dọ̀ àwọn àfáà wa. Àwọn àfáà àtàkéwú lọ́dọ̀ wa ká tó travel wọ́n pọ̀. Òtí tó jẹ́ tá a lọ pé nílé kéwú táwọn òbí fi wá sí ilé kéwú wàhálà ni. So ṣéèkù àwọn gbogbo ilé kéwú wàhálà ń gbà wọn. Àwọn nǹkan kan bẹ́ẹ̀ tá a máa ń ṣe nílé kéwú wàhálà, àwa náà máa ń ṣe. Àá hàǹtú, àá sì lọ fọṣọ. Sì yín kò sí láì fi bí àbí. Àá sì, a máa ń ṣe mọ́lúdì. A máa ń ṣe oríṣiríṣiríṣiríṣi nǹkan. Then àbá sì kúnlẹ̀ fáwọn àfáà wa náà.
àwọn àgbàlagbà.
So but sẹ́rí ti kúnlẹ̀ àwọn àti àwa ti ní challenge because àwa ti gbọ́ ní Muyideen nǹkan tó travel. So but ẹ̀ ń gbà wọn àti ilé kí wà tí ilé a sì wà ní ọ̀dọ̀ àwọn èèyàn. Bàtà wa dé, tá a dé, ó jẹ́ káyà pé nílé, mo kọ́kọ́ pe daddy mi pé ìyẹn ní ilé kéwú.
Àti wá kéde báyìí o.
Ọlọ́run ti ní ká kiri, Ọlọ́run sì ní kó yé. But kí n tó kéde nígbà ká tó jáde gan kọ́. Nígbà ìgbà tá a máa ń fún wa lọ́dún náà ni. So then ẹni tó tún jẹ́ olórí ẹbí ní family house ń Takure ńgbà náà ní ilé Bayero. So mo pe àwọn náà báyìí, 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 báyìí. So Ọlọ́run sì ní kí n rí kọ̀ọ̀bù lọ́dọ̀ àwọn méjèèjì. Àtọ́lọ́run ti ní kí n rí wọn, mo ní that courage wípé ẹlòmíì kankan tí màá tún bẹ̀rù kò sí mọ́.
Kò sí mọ́. Àwọn tán jágbàgbà náà ni.
Àwọn tó bí mi náà ni. Ẹ màmá mi náà. So àwọn ní because àwọn ni wọ́n fẹ́ ṣe díẹ̀ pé ah, ṣé pé ó wá ní kúnlẹ̀ fún mi mọ́ pẹ̀lú eékún méjì tí mo fi bí ọ yìí.
Tí mo fi bí ọ yìí.
Nǹkan kan, but Ọlọ́run padà ní káwọn náà kí wọ́n ṣe. Then ní jíà àlù náà, so Ọlọ́run tó ṣe ìyọ̀nù. Then another issue, ó ní wípé ìgbà tá a dé, torí tí èèyàn bá ṣe mistake, bóyá kí èèyàn ó dé pẹ̀lú family, pẹ̀lú ìyàwó. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn èèyàn wa, so nìkọ́ọ̀bù kò tí ì wọ́pọ̀. Even láyé àwòsọ́ọ̀tì àwọn tá jáde ní Jamia Islamiyya gan. Mo fẹ́ lè sọ pé bóyá Zawja àti bóyá àlà àkọ́kọ́, bá ṣe mistake. So yìí náà di wàhálà. So kódà ń bẹ nínú àwọn àfáà wa tán pè wá pé ìwọ nìkan kọ́ ni ó kọ́kọ́ lọ Saudi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kù náà wọ́n máa fi ń ṣe uniform ni. So tẹ́ bá ti ṣe ọjọ́ 8, 40 ọjọ́, so Ẹ yọ lójú àbí yóò jọ bí tẹ́ ti ń bọ̀.
Wọ́n yọ lójú ni.
So but wọ́n yẹ pé àwọn òbí mi wọn ò takò. Because ń bẹ nínú family wa náà ká ń ṣe. So àwọn tí mo fẹ́ lè sọ, but Ọlọ́run sáà, Ọlọ́run ṣe ní rọrùn, alhamdulillah.
Alhamdulillah. Àtọ́ òun náà ni pé kò sí ìrìn àjò kan tó kéré, kò dẹ̀ sí ìrìn àjò téèyàn ó rìn láyé tí àwọn ìpèníjà kan àbí kejì tí kò ní yọjú. Eléyìí náà kó máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn tí wọ́n dàbí àwọn àfáà wa tí àwọn náà ń péjú, wọ́n ń kojú ìpèníjà kan àbí kejì. Abẹ́lẹ́wọ̀n bá Allah subhanahu wa ta'ala kó dákun kó ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọmọ ìlú Ìlọrin ní, èwo ni ó jẹ́ bí ìpàrọwà fún gbogbo àwọn tí wọ́n jẹ́ onísúnnà àtàwọn àfáà náà, especially tẹ́ bá wà àsìkò yìí, kí àwọn èèyàn máa fi ọ̀rọ̀ Ọlọ́run ọba kí wọ́n máa fi ṣeré, wọ́n máa fi ṣàwàdà? Dákun, ẹ gbà wá níyànjú lórí ẹ̀.
Jazakumullahu khairan.
Àmín wa iyyakum.
Ọlọ́run ó san ní lẹ́san rẹ̀.
Àmín.
Generally, kí n kọ́kọ́ gbé látòrí gbogbo àwọn ọmọ akéwú náà, because èmi mo sì kára mi kún ọmọ akéwú pé ká bẹ̀rù Ọlọ́run sí àwọn àfáà wa. Then àwọn àfáà wa náà, káwọn náà bẹ̀rù Ọlọ́run sí àwọn ọmọ akéwú. Then ìgbà míì ń bẹ tó jẹ́ pé ní mistake lè wáyé. So kí tá bá pàkíyèsí èèyàn, kíyàn ó kọ̀bílà rẹ̀. Bìgábì náà pé tọ̀ríkọ̀ tí wọ́n fi pàkíyèsí. So mo rántí pé ìkan gan ṣẹlẹ̀ sí èmi náà.
Ẹ̀yin gẹ́gẹ́ personally.
Èmi gẹ́gẹ́ Personally, bí a kì í share experience pẹ̀lú yín. Nígbà tí àwọn ṣẹ́kọ̀ wa Professor Abdulrazak Al-Majid Alaro hafizahullah, tí wọ́n fi fún wọn ní wìsáàmù ní ibi tá a ti kẹ́kọ̀ọ́ nígbà wọn, àwa majmu'a kan bẹ tá ń pè wá ní majmu'atu hadha bayani linnas. So àsáà rò wípé ah, eléyìí oríire ni. So ká organize wàlímà bí pa wá ṣe ká. So ká invite àwọn èèyàn, so wọ́n wá bá wa sọ̀rọ̀. So nígbà wọn, citation àwọn ṣẹ́kọ̀ wa, èmi mo kà. So Nígbà èmi náà mo kọ́, èmi náà mo kà. In the process reading citation, kò sí tí mo fẹ́ sọ yóò sínú kíní document ń wà, kò sínú document. Ọ̀pá táwọn padà ń kà á, so pé wúlìdà sheikhuna fi hayi Bakata, pé èyí tí àwọn ará Ìlọrin máa ń pè ní pé wọ́n dákọ̀ rẹ̀ nínú Al-Qur'ani. So àwọn tọ́lábà táwọn lẹ́yìn wọ́n recite inna awwala baytin wudi'a linnasi lalladhi bi Bakkata mubaraka. So àwọn ẹ̀mà kàlọ́mù ní pé no, ẹ̀ka stop, torí pé haṣà wípé kémi ó sọ wípé bàkátà àti pàkátà ó ní ló wá dákọ̀. But ní mo lè sọ wípé àwọn àfáwà tá a bá lò, so tó bá di irú mùnásábà bẹ́ẹ̀, so wọ́n máa ń sábà lò ní tá à ń pè ní iktibasu. Iktibasu yìí fánù nínú balaga. Iktibasu náà ni pé kéèyàn ó borrow bóyá word kan àbí sentence kan nínú either Quran àbí Sunnah, gẹ́gẹ́ bí hadithu inna nazalna bi sahatihim, inna nazalna bi sahatihim fa idha nazalna bi sahatihim fasa'a sabahul mundhirin, tí Ànábì sallallahu alaihi wasallam wí nígbà tó dé Khaybar. So irú àwọn kan báwọn máa ń ó common ní láàrin àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wa ní Medina. Mo rántí pé ó kì í ná àwọn àgbà àfáà ní Saudi, Sheikh Abubakar Jazairi, ọlọ́kùnrin wọn lẹ́sàn rẹ̀, tí wọ́n ṣe tẹ́ra Minhajul Muslim, àná wọn ṣe Aisar Tafasir. So àwọn yíò ń dí pé àwọn máa ń lọlé wọn dáadáa. So gbogbo àwọn bí kẹ́nìkan wọ́n jẹ́ nísìnyí pé káwọn á sáwàdà pé Sheikhana Fulan, pé mo ti wá ti pẹ́ wọ́n ní pé khudhuhu walakin la tagullu. So gbogbo irú àwọn nǹkan báwọn kò wọ́n pọ̀. So fíkírà òun ni a fi sọ ọ̀rọ̀ ní john, but ó padà yíwọ́, ó padà yíwọ́ débi wípé àwọn báàdù shabab wọ́n ṣe kódà Professor Babalola of Mathematics, University of Ilorin náà kọ́kọ́ pè mí ní táwọn rí nígbà wọ́n ní pé yes, pé mo wí pé báyìí báyìí ni pé àyíṣẹ́ wọn sọ, wọ́n á bí pé ṣé mo sọ, àyíṣẹ́ wọn sọ wípé pàkátà yìí ní Maka, bóò ló ṣe jọra nígbà tí Ìlọrin èyí ṣe tí ò sínú Saudi, bóò ní pàkátà ọ̀sán wá jẹ́nu Saudi. Bí àwọn ikhwa náà so Dr. Ajijola Akiwu, then Imamu Bawa ní Fatima Mosque, ọlọ́kọ̀ sanwó ẹlẹ́sàn rẹ̀. In fact, kódà Imamu Bawa wọ́n tún went further. Gbà tí mi sọ wípé ní fíkírà tẹ́mi fi sọ ni, so mo rò pé àwọn tó wá ṣe research lórí masala iktibas, so wọ́n á forward nàtáìjù research wọn, wọ́n á forward ẹ̀ sí mi yá àwọn ti check ẹ̀ lóòótọ́ fún ìsàlàyé fáwọn. So òun náà ni àwọn bá bẹ́. So mo appreciate àwọn ikhwan ní nígbà náà bí gọ́ọ̀bẹ̀ náà rí wípé bóyá oṣù ok káàmù láti pé àwọn ṣe ìgbà kọ mo láti kó wọn. One doctor is a medical doctor, Dr. Adams. So àwọn náà káwọn èèyàn kọ, but ń bẹ ní àwọn ikhwa, àwọn shababu tó ní pé kí n sọ̀rọ̀ nígbà wọn láti ṣe tẹ́bírí àpé àǹkà tí mo gbà lérò kọ́ wọn. So pé báyìí báwọn ní pé ẹnu kò nídìí, torí pé tá bá sọ̀rọ̀ yóò tó ní tàdàíyàt. So àwọn tó ń ṣe eléyìí, tẹ́ bá sọ míì, wọ́n tún fèsì, yóò mọ̀ wá di tàsálsúlù. Rántí pé èyí tí mo sọ ní ọ̀rọ̀ ní a máa ní halkọ̀ ní bí masalasi tọ́yìbà tá a wà yìí. So mo kàn rò wípé mo ní duty care, duty bound fún àwọn tí wọ́n jẹ́ ikhwa táàjọ máa ń katira ìsàlẹ̀ fún wọn. That's the only ìṣòro pa ká gan àká sọ̀rọ̀ kó má fi jáde. So ohun tí mo fẹ́ try àti fàyọ ni wípé òṣùlùbà àwọn shabab, bí mo ṣe sọ káwọn ọmọ kéwú ká bẹ̀rẹ̀ Ọlọ́run bá lára àwọn àfà, àwọn àfà wa náà kára náà bẹ̀rẹ̀ Ọlọ́run lọ́ra àwọn ọmọ kéwú. Ọ̀nà wo làwọn fi bẹ̀rẹ̀ Ọlọ́run ni wípé ká mọ̀ wọn ara wa, ká mọ̀ wọn ara wa, ká sì mọ̀ tá ń pè ní marja'iyya. So àwọn oníkéwú ló yẹ ká mọ̀ tá ń pè ní seniority, but ilẹ̀ asaf shadid, àwọn oníwèé gan fẹ́ mọ́ ọmọ fẹ́ máa ń lò ju àwọn oníkéwú lọ. Sheikh Abdullahi Enesi, tó bá di pé professionally is my senior, Kò wọ́n sí nínú ọ̀mí àdìbà. Ẹ gbọ́ mi yé?
Àgbọ́yé.
Tọ́ àtàwọn nǹkan míì náà kọ́lọ́kọ́ sọ wọ́n lẹ́sàn rẹ̀. So ìyóhun kò likely tá bá dé ọ̀rọ̀ òfin tí bá tiẹ̀ ní opinion ní kọ́kọ́ give respect pé, "Ah, this is my senior." Ìyóhun rẹ̀ àpọ̀pọ̀lọpọ̀ àwọn shabab wọ́n sàfẹ́kù rẹ̀. Number two, ká má máa attach knowledge mọ́ complex wa. Kí n gbà lórúbẹ̀ ni wípé a máa pọ́n àwọn àfáà wa ní funfun lé. A máa wá ṣe ìhánà àwọn àfáà wa ní ìlú Tó jẹ́ dúdú.
Wọ́n jẹ́ dúdú.
Ẹ jẹ́ kí n mẹ́pàá àpẹẹrẹ méjì wá. Sheikh wa Dr. Asarau sàpé classmate, cosmate, classmate àwọn àti Sheikh Suleiman Ruhaili, ṣe mà bẹ́ẹ̀. So now nísìn gbogbo wa, even including àwọn àpẹẹrẹ àwọn méjèèjì, àfáà ni wọ́n, but àwọn kan gbà wípé eléyìí nìkan làfà, eléyìí sàfà. Tọba láhádà wà ládàkà tá a ṣe èdè àwọn ìsìnmọ̀, àní ṣe èdè àwọn ìsìnmọ̀ fún wọn. So kí ló dé tá a ṣe ihtiramu ráyù eléyìí, tá a ní fún ráyù eléyìí ní consideration, opinion eléyìí? The same thing náà ní Professor Alaro wà lámà nǹkan tó ṣẹlẹ̀ nígbà ń bẹnu àwọn táwọn ṣàbàbò kan tí wọ́n ń listen sí, tó yẹ pé àwọn àti prof jọjọ kún kíláàsì náà ni. Àmì èyí tí mo sọ yìí, ok, most ọ̀pọ̀lọpọ̀ àwọn ṣẹ́rẹ́ tọ́lọ́run bá ní kó ṣe master and PhD ní Jamia Islamiyya, dàbí pé ó better kódà include àwọn ọmọ Lárúbáwá gan wọ́n sì máa ń ṣe inú. So káwá bẹ̀rù Ọlọ́run ọba ní lára wọn. So ká mọ̀ pé bùtá bá tiẹ̀ ní opinion, ká mọ̀nà tí tá gbé gbà.
Àgbègbè.
Bí àwọn àfáà náà, táwọn ọmọ kí ó bá ń tì wá, tán bá ń tì àwọn àfáà wa, so ká náà máa bójú wẹ̀yìn, ká náà máa bójú wẹ̀yìn. Then Alimam Malik rahimahullah rahmatan wasi'a, gbogbo alamọ murasala tó jẹ́ àrọ́ bayna wa bayna Alimam Layth ní Masari, nígbà tí communication ò tiẹ̀ tí easy báyìí, tí ò tí easy. So wọ́n Imam Malik gbọ́ nǹkan kan nípa Imam Layth, wọ́n sì wọ́n rọ́sálà wọn, tòun náà dá ìsì padà débi wípé ní Ọlọ́run tó padà wá ní kí ó jẹ́ Imam Layth ní wípé òun tàmánà kó wọn wá Madina, so kó wọn jẹ́ ìjòkó wájú Imam Malik, kó wọn gbà kí ó lọ́yìn lẹ́nu rẹ̀. Wa hadha wal Imam Layth yìí ni Imam Shafi ń rí fáàsì wípé Al-Laythu afqahu min Malik lawla anna talamidhahu dayya'u. Pé àwọn disciples ẹ̀ ni wọn ò sojú sí wọn. Ọlọ́run kò san yín lẹ́san rẹ̀.
Jazakumullahu khairan. Ọlọ́run bá san yín ní ẹ̀san lóore.
The case mo sọ tí ò jẹ́ kí ká sọ kankan, but a'udhu billahi minash Shaitan, mo ṣàǹfààní lára àǹfààní tí mo ṣe lára àwọn nǹkan tí àwọn sàbáàbù ṣe ń gbà ní pé okay, one, èyàn ó consider wípé Alhamdulillah, bẹ́ẹ̀ lọ́nkọ́ lọ́nkọ́ sọ lọ ní súnà jálẹ̀jálẹ̀.
Àmín, àmín.
Tí bẹ́ẹ̀ mi ṣe wí ohun, àwọn oníbídíà lè lò as hujja.
Kódà mo fẹ́ wá bẹ́ẹ̀ náà ni. Torí ẹlòmíì lè rò pé ṣe bá fà súnà náà ló sọ pé bákà pàkátà.
Pàkátà.
Bákan náà ni ìtafà yín náà bá ti sọ wọlé náà nìyẹn.
Wọlé kí wá ní òmùtá àfáà tí ó fi sọ tẹ́ni wọlé títà wọ́n wà sọ.
Kò ń ṣe nǹkan tá a gbọ́dọ̀ mọ́ fi ṣe àwàdà.
Abadan.
Torí ẹlòmíì lè rò pé nǹkan míì náà lè tún wọ̀ tó pé wà fẹ́ kó wá sọ di ojú ọwọ́.
So ló jẹ́ kí wọ́n appreciate tẹ̀m̀bíù wọn gan. Mo Ọlọ́run kó san wọn lẹ́san rẹ̀.
Àmín.
Then number two náà ni wípé qaida taghayyuru fatwa bi taghayyuri makani wa zaman. Tẹ́ bá sọ ọ̀rọ̀ ẹ̀ ní láwọn àdúgbò tí màá ti fọ́nká, wọn ò ní gbọ́ yé bẹ́ẹ̀, wọn ò ní gbọ́ yé sí pé wọ́n kà ní lèèyàn ń lò.
Wọ́n ní gbọ́ yé.
Tó wọ́n akẹ́kọ̀ọ́ wípé ókè, hadithu nasa ala qadri uqulihim. So ká àdírẹ́sì yẹn bìnà lórí bí a so abadan kìí ṣe pàkàtà yìí ní Maka, kìí ní Maka tọ́lọ́wọ́n bá dákọ̀ nínú Alukurani. Wa hashani, Ọlọ́run ò ní jẹ́ kí wó dàrú. Alhamdulillah, tá máa sọ wípé ní bàkátà ní Maka, Ọlọ́run kó san àwọn ikhwa lẹ́san rẹ̀.
Àmín, àmín. Lórí ìyẹn náà, ẹ dákun, ẹ gbà wá níyànjú, torí nínú ìlú Ìlọrin yìí ó ti di pé káwọn èèyàn máa fi ẹ̀sìn ṣàwàdà, káwọn èèyàn máa fi ẹ̀sìn ṣàwẹ́wà. Kódà ẹlòmíì ó lè tún ní kinní kan Ọlọ́run lòun, kinní kan ẹlòmíì lè sọ pé òpònú kinní kan lòun nínú ìlú Ìlọrin yìí náà. Tó ẹ dákun, ẹ gbà wá níyànjú lórí ìyẹn náà.
Ọlọ́run ó san yín lẹ́san rẹ̀.
Àmín.
Ẹbí mo bá ṣe sọ pé ọ̀nà méjì ló pín sí.
Alhamdulillah, mo rò pé títí dìsín àti ìrí ìkankan náà àwọn àfáà wọ ní súnà tí rẹ̀ ṣẹlẹ̀ sí. Alhamdulillah. Tó bá jẹ́ opposite wá ní àjẹ́ pé tí ń bọ̀ láti pẹ̀lẹ̀ náà ni. So ara ojúṣe àwọn onísúnà náà ni pé láti wá correct rẹ̀, and that's where the importance tẹ̀m̀bíù táwọn tí mo láwọn ikhwa ṣe tó ti ní kíímà nù, tó ti ní kíímà. So òun náà nù, kò yẹ gbọ́dọ̀ máa fọ̀rọ̀ Ọlọ́run bá sì yẹ̀yẹ́, ó lágbára gan, ó lágbára gan. So oríṣiríṣi ọ̀nà sì ni ló máa fi ń gbà wá. So ìdá mubashir àbí gẹ́rù mubashir. Lọ́pọ̀lọpọ̀ irú àwa tá à ń ṣiṣẹ́ lọ́fíìsì nísìnyí, gbà míì gan a máa ń jà lọ́fíìsì lórí ẹlòmíín ẹlẹ́lẹ́wọ̀n ó fàṣọ meeting sí àsìkò meeting, àsìkò tó ń fi sí ní wọ́n á lè ní meeting aago 12 ọ̀sán, tó yẹ pé láàrin aago 12 ságo kan àlè parí meeting, àsàsì kírun. So tẹ́yìn bá wá dìde, ẹlòmíín ọ̀nà tí ó máa sọ kò bá mu. So a kàn rọ àwọn àáfàá wa náà tí irú ẹ̀ kù sí lọ́wọ́. Wọ́n yìí sọ alhamdulillah, kò sínú àwọn àáfàá wa nínú tọ́jú onísúnnà. So àwọn tó wá kù sínú ẹgbẹ́ kálukú náà onísúnnà náà ni. Bí ilẹ̀ yóò ti jẹ́ àfáà tí ó lọ tí wọ́n lòun ṣe onísúnnà, kò sí bẹ́ẹ̀ sì lè fẹ́ jẹ́ àfáà tí ó lòun ṣe onísúnnà. Kódà tá a bá padà sáwọn tíra tá ń kà nílé gan, ìpìlẹ̀ wọn gan súnà. Ẹ lọ ka Al-Akhdari, ẹ lọ ka Ashmawi, ẹ lọ ka Risala. Risala ní báàbù tó yẹ pé Sheikh wa Sheikh Suleiman Suhaimi, bóyá méjì àbẹ́ mẹ́ta ni wọ́n ti ṣáríhù Muqaddima Aqadiyya ní Madina. So àwọn àfáà ọkọ̀ lọ́wọ́ sọ̀rọ̀ ẹ̀sán rẹ̀, ká bẹ̀rù Ọlọ́run ọba, ká má torí owó. A máa wí àpọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fún wa gbọ́ nípa ẹlòmíì sọ wípé ní tó bá àdírẹ́sì àwọn kan bí olóṣèlú, ó lè káyà kan lónìí pé ní lágbájá tó ń sọ yìí, ọ̀nà Ọlọ́run bá bá wí ní ẹ̀hẹ̀n irú kìíní kan fasọ́lá fasọ́lá nù, àwọn bòbí là àbẹ̀lẹ̀ ọ̀kọ́lọ́n kó sọ à ń bẹ̀. Ṣùgbọ́n nǹkan bá àwọn àpàkíyèsí àwọn àfáà wá sí kí kálukú bẹ̀rù Ọlọ́run ọba, kó bẹ̀rù ọjọ́ tí ó kú ohun àti tí ó kò nìkan nínú sàárè ohun tí ò ní sẹ́nì kankan níbẹ̀ mọ́. Allahu ta'ala alam
bis-sawab. Gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ orí ètò wa Flag Bearer of Sunnah, a dúpẹ́, a dẹ̀ tún tọrọ kí Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala kí ó bá san yín ní ẹ̀san olóore. A padà sí ọ̀dọ̀ àwọn sheikh wa. Ọlọ́run ọba ṣe kíkọ́ àwọn ọmọ ní Quran, especially kí ẹ máa hard Quran àti pé kí ẹ máa sọ èdè Lárúbáwá, kí ẹ tún máa kọ́ àwọn èèyàn ní ìmọ̀ ẹ̀sìn. Bó ni Ọlọ́run ọba, bó ló ṣe ń ràn yín ṣe lórí, àti pé báwo gan ni àwọn techniques, àwọn nǹkan wo lẹ ń lò tí Ọlọ́run ọba fi ṣe é ní ìrọ̀rùn.
Jazakumullahu kulla khair. Ọlọ́run ó san yín lẹ́san rẹ̀. Ẹ̀ rà pé my personal experience àbí? Àkọ́kọ́ náà ni wípé ibtila'u min Allah subhanahu wa ta'ala, ó náà mo kà kún. Ọlọ́run fi ṣe àdánwò ni. Ọlọ́run kọ́lọ́run kó jẹ́ kí kápásì. So ó yìí tó jẹ́ fadlu min Allah subhanahu wa ta'ala. But ẹlòmíì náà ṣe irú ẹ̀ tó tí ò ṣe, ẹlòmíì ò sì ṣe tó bẹ́ẹ̀ gan tọ́lọ́run sì ní kí kò náà achieve. But tó jẹ́ kí n tètè gbọ́ yí pé personal experience ni wípé àwọn èèyàn máa ń béèrè, kódà ẹlòmíì máa ń invite pé ká wá give lecture lórí rẹ̀ pé experience, but mo ń try àti avoid ẹ̀ àti down question kó má dà gẹ́gẹ́ bí pé bóyá gẹ́gẹ́ bí rìyá àbí nǹkan kan. But nígbà tí a wá béèrè yìí, kó lè bá jẹ́ àǹfààní fún gbogbo wa náà, bẹ́ẹ̀ lọ́n kọ́ lọ́n kó ṣàforíjì fún wa. Ó ní wípé gbogbo ọmọ ìyá pátápátá wà lẹ́ẹ̀, mo máa ń ṣàdúà, mo máa ń ṣe kára ìlẹ̀ má ṣe lójoojúmọ́ fún gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n jẹ́ onísúnnà pé kọ́lọ́hun kọ́rọ̀ sákọ̀ ní kálukú ní imra'atan salihatan tó bá jọ́kùnrin, tó bá jẹ́ obìnrin, kọ́lọ́hun kọ́rọ̀ sákọ̀ rẹ̀ ní rajulan salihan yu'inuha ala umuri diniha. So bẹ́ẹ̀ náà ni tòbìnrin náà. So àwọn máa ń ṣàdúrà wọn, èmi náà tí wọ́n tó fi ń bẹ lọ́hùn pé mo sọ̀rọ̀ fún àwọn ọmọ ya mùsùlùmí, ọlọ́sìn nǹkan báyìí fún mi. Number two ní wípé kí èèyàn bẹ̀rù Ọlọ́run.
Mo sábà lo hadithu khairukum khairukum li ahlihi wa ana khairukum li ahli. Mo máa ń gbìyànjú agbára mi sí ma láti tọ̀bákọ rẹ̀. Then number three ni wípé àgbọ́yé láàárín ọkọ àti ìyàwó. Mo sọ fún yín pé ìpìlẹ̀ kéwú ni àtèmi àti Umu àti záwójà mi, Umu Muhammad. So kò sẹ́yìn kankan tó lọ léèwé, kéwú ni. So gbàtà wà ní Madina náà tá ń kẹ́kọ̀ọ́, so láti gbà wọn kó tó tẹ̀lé pé àbímọ, a máa ń sọ Lárúbáwá nínú ilé o, Lárúbáwá la máa ń sọ. So n ta sọ fá tọ́lọ̀ ní kí al-Ibn al-Awwal Ustaz Muhammad tọ́lọ̀ fi ní ká bí. So ní Madina Lárúbáwá náà ni. So then Kùránì, wọ́n á tún wí pé Ọlọ́run yà sára rẹ̀ pé kó há Kùránì kọ́bùlà sínú sábà, kò tí ì pé ọmọ ọdún 7 or thereabout tọ́lọ̀ mi ní kó rí Kùránì há tán. Kódà òun nínú fámílì wa ló kọ́kọ́ ha, even kọ́bùlà anybody, kọ́bùlà ó mú ẹ̀gẹ́. So àtọ́lọ́run ṣe nírọ̀rùn fún tọ́lọ́run ní kóun há tán. So ó padà bẹ̀rẹ̀ primary school, ó tún continue ní Saudi Arabia. Wọ́n ní nìzọ́mù fẹ́ tó bá há Kùránì. So ó ń láti ṣe ìmáàmà bí i primary four àbí nǹkan ló ti ṣe ìmáàmù, dáúlà ni ó ṣe ìṣòrọ́fù rẹ̀. So nínú Ramadan yóò kí tarawih kámi, ó sì sàjálà rẹ̀. So tán wá sàjálà rẹ̀ tán, wọ́n lọ gbé fún Markazi Tahfidhul Quran. So àwọn níwà issue certificate fún. So pẹ̀lú pọ́lọ́run ní kí òun Lárúbáwá, Ọlọ́run ti ní kó dúró. Number two, Ọlọ́run ti ní kí Kùránì ó dúró. Ọlọ́run tún wá lò fún gbogbo àwọn tó kù lẹ́yìn rẹ̀. So Ọlọ́run, but kì í ń sọ tawfiqu minallahi ni, kì í ṣe pé àbí ọgbọ́n. So Ọlọ́run wá sí ń pé gbogbo wọn pátápátá, so wọ́n ha. Kódà ibẹ̀ ló ti rájẹ́ kí n mọ̀ wípé ẹni tọ́lọ́run bá ní kó há Kùránì láti kékeré pín ní sí, ah, subhanallah. Gẹ́gẹ́ bí hadith ibùdó hadith òun kò sàbátà wípé tí a bá há Kùránì kékeré kò lè parẹ́. At times ń bẹ náà àwọn tó yẹ pé tán bá sùn gan, tán bá ńlá, tán bá lálàá, ok, ráyè ní tẹ̀kọ́ máa fà yìí torí àsìkò, tán bá ń ka Kùránì lẹ́gbẹ̀ẹ́ Ustaz Muhammad, ó ń sùn gidi tí ẹ yẹ pé ń hanrun o, tẹ́ bá ṣe mistake yóò jí. Ó sì kọ́rọ́ ti wípé ní omi ó ń torí àyà ẹ̀wọ́ àyà wọn. So bẹ́ẹ̀ náà ni àwọn àbúrò rẹ̀. Bọ́n mo yẹ sọ wà láìpẹ́ ò ń sọ eléyìí rí, yìí sì máa ń try àti avoid ẹ̀ káàkiri. So but kọ́lọ́run kó ṣe ní ìrọ̀rọ̀ fún gbogbo wa náà. So wọ́n kéwú láti nílé, a máa ní halkọ̀ nídàjí àti kásùbà àti máa ti dé. So a jókòó, so a ka Arba'in Nawawi láfi bẹ̀rẹ̀. So wọ́n ha hadithu, so wọ́n ha mọ̀tónù, wọ́n ha mọ̀tónù. So màmá wa náà wọ́n kọ́. So later on, Ọlọ́run ní kí màmá náà parí, Ọlọ́run ní kí kálukú náà parí. So alhamdulillah rabbil alamin, kọ́lọ́n kó ṣe ní rọrùn. So kí wọ́n á fi kinní kan kún pé kì í ṣe wípé torí pa gbé Mẹ̀dínà o, torí àwọn ẹlòmíì lè máa rò wípé torí pa gbé Mẹ̀dínà ò ní kí ṣe rú ẹ̀. Ìntàsì fi mà pé kì í ṣe pé ọ̀pọ̀lọpọ̀ àwọn mẹ́rin gbé Mẹ̀dínà tọ́lọ́hun ṣe rọrùn bẹ́ẹ̀ fún wọn nínú. Dẹ̀nà ẹlẹ́ẹ̀kejì, bàtà wá dé tí family ẹ̀, brother wa àgbà tán ṣaláìsí ní Takore. So ń bẹ náà àwọn ọmọ tó yẹ pé ní àwọn àgbà wọn sọ́dọ̀ àwọn ọmọ yìí bá ti kódà à ń pè kan gan ní dìkátúrí ara, ó ní mọ̀nà sábà ìwé gan kò mọ̀. So wọ́n dàpà láti primary four sí nursery two ní minareti. Ẹni tí ó mọ̀wé kó wá tó wá kan kéwù lónìí, alhamdulillah, yóò báyà gan kò dá. So Ọlọ́run sì ní kó ní khatama Alukuran. So fẹ́ fẹ́ léyìí nkún wípé kì í ṣe bíyà ní òun ṣe pọ̀ bíyà, àfi kéèyàn wà vọ́fà bíyà ni pé kéèyàn influence bíyà, kéèyàn apply bíyà lọ́lọ́run fi ní kí kéèyàn rí ṣe. So kéèyàn sì jìnnà sí gbogbo tó bá jẹ́ muharamati, à ń gbọ́ orin, à ń wo, in fact àyè wọ́n ewu àwọn ọmọ náà tí wọ́n mú wọn ládé bí wípé àkọ́kọ́ ní tẹlifíṣàn gan Kò sí. So èyí tó sì wà náà, Saudi Arabia nǹkan kan ni a máa ń wò. So àkíyèsí ẹ̀ lẹ́nu kí tó wá tó fi kún náà, ká wá mọ kí ní kálukú mọ̀ wípé ní kí ni fókọ́ọ̀sì níbo ni mò ń lọ. Nígbà tó wà ní Saudi Arabia tàbí Madina, ń bẹ nú àwọn tá a jọ wà níbẹ̀ gan-an náà, àbí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn táwọn bá wá lásìkò hajj tí wọ́n sọ fún wa pé ní àìfẹ́ bá yí àwọn yìí jẹ́nu, àwọn ń sọ alárúbáwá sí wọn, ẹ̀ jẹ́ ká kọ́ Alukurani, àṣẹfẹ́ máa gbélu yìí lọ ni, a gbélu yìí lọ o, ṣe padà sí Nàìjíríà, a padà sí Nàìjíríà, ẹ jẹ́ ká yá yín lówó táwọn nínú o, ẹ stọ́pù lárúbáwá, ẹ stọ́pù Kùránì. Astaghfirullah alazim. Mi ò fẹ́ lo wọ́ọ̀dù ọ̀kọ̀ọ̀kan nú wọn gbà mí pé n tó tà tẹ́ fi ní future, táwọn ọmọ yóò fi ní future Nàìjíríà ò ní ìwé. Kọ́ra mo rántí pé ń bẹ nú àwọn ọ̀tọ́lọ́run fún láǹfààní pé kó mọ wá lọ́dọọdún. Ọdún kejì báyìí, wọ́n bá wa kó sílábọ̀sì wa, textbook wa ni. Àdúpẹ́ púpọ̀ o, kọ́lọ́kù san wá lẹ́san rẹ̀. So but a kúrò ní tó tá a mọ̀ ní wípé ibi tá a wà ń tó simple níbẹ̀, Kùránì Lárúbáwá ó wọ́n lọ́dọ̀ wa níbí.
Kán tètè kọ́ ọ kó tó di pa padà sílé.
Ká tètè kọ́ Nísìnyí àwọn ọmọ last born gan, last born tí máa ń sọ Lárúbáwá ń gbà míì gan, nígbà tí mo wà bẹ́ẹ̀ ní èjì ẹ̀ wà láyé lè sọ àyè kíláà tí ẹ fẹ́ lè sọ rárá.
Allahu Akbar.
So kọ́lọ́run kó san wá lẹ́san rẹ̀. Lẹ́ẹ̀kan sí àdúà, ẹlẹ́ẹ̀kejì ká jìnnà sí muharramat, ẹlẹ́ẹ̀kẹta ká ní fókọ́ọ̀sì. So àwọn tọ́lọ́run bá ní kí a gbọ́, ká mọ̀ kéwú, ká gbọ́ Lárúbáwá nínú ilé wa, ká máa sọ Lárúbáwá, ká máa sọ. So ó ti wá di kí pé àjòkó pé àgbọ̀dọ̀ sọ Lárúbáwá nílé wa o, but ó ti wá di juzumin hayatina, ó ti di pàtì láìfù wa. So a sì dá ọpẹ́ fún Ọlọ́run ọba. Yíò sì ní ká má màwé, ustaz, kò ní ká má màwé. So nísìnyí at least numbers of a medical doctor, pharmacy, lawyer, kí tó ní vet medicine àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Allahu Akbar. Barakallahu fikum.
Allahumma amin.
Náà wá fi àlùbáríkà tí ó pọ̀ sí. Ní ìparí, ǹjẹ́ ní àwọn project tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ tẹ́ dáwọ́lé, bóyá ilé kéwú ni o, bóyá mọ́ṣáláṣí tẹ́ ti ń kọ́ àwọn èèyàn ní ẹ̀kọ́ ẹ̀sìn ni o, àbí àwọn nǹkan míì, kí ni àwọn nǹkan tẹ́ ń ṣe láti mọ benefit àwọn àlùmọ̀?
Ọlọ́run ó san yín lẹ́san rẹ̀. Ní project ó, alhamdulillah, a bẹ̀rẹ̀ àwọn kọ̀ọ̀kan pẹ́pẹ́pẹ́, kọ́lọ́kọ́ àlùbáríkà sí.
Àmín.
Even though ó bẹ̀rẹ̀ mutaakhiran, ó pẹ́, tó sì fa ni pé kété tí mo dé láti Saudi, so Ọlọ́run kádàrá pé mo travel, mo rí appointment as a lecturer ní Nasarawa láti 2010 títí di September 2021.
Allahu Akbar.
So àwọn project tí tó wà wà ní Nasarawa lọ́pọ̀lọpọ̀ rẹ̀. So nílé, àwọn èyí tó ń lọ nílé ìbọn tó wà ń bẹ̀ náà ní madrasa àti tàwọn obìnrin. So wọ́n ń pè ní Madrasa Ummul Fadl li tahfiz al-Quran wa dirasat al-Arabiyya. Ẹ̀ ọmọ ni wọ́n mójútó yìí. Nígbà wọn ń ṣe ní inú nínú ilé lọ́dọ̀ mi ní táǹkẹ̀ nínú ọgbà àti mi ò sí nílé, so bẹ̀rẹ̀ tí ń rọ̀nù ẹ̀. Bàtà padà dé, tọ́lọ́n kádàrá pé a padà darí padà sí Ìlọrin, òun lọ́lọ́run ní kí Jamiatu Taiba, Taiba Academy Ó dìde for learning and community service, àbí community service àbí community development.
Ó dìde. Náà.
Taiba Academy for Community Service, Jamiatu Taiba li khidmati mujtama, li ta'lim wa khidmati mujtama. So àwa nàkọ́lá ilé kí wọ́n àwọn obìnrin òun bẹ̀rẹ̀ láti 2008, bá a ṣe dé gbàrà ló ti bẹ̀rẹ̀. Alhamdulillahi rabbil alamin, àwọn Ọlọ́run ti ní káwọn obìnrin, torí obìnrin nìkan náà àwọn ń kọ́. So wọ́n ti, Ọlọ́run ti ní ká parí Kùránì gan. Kódà ọ̀pọ̀lọpọ̀ wọn gan, Èjìgbò, Èdìdì, Abẹ́òkúta, Ìjẹ̀bú, because ọ̀pọ̀lọpọ̀ ọmọ Jamia Ìlọrin ni wọ́n, University Ìlọrin.
Tí wàá kọ́
So yíò ń lọ. Then tí tàwọn ọkùnrin, so wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ Madrasa Taiba. So òun ti basic inú ti conventional school nu. Then wá sí kù tàwọn Madarisu Arabiya gangan, èyí náà ti bẹ̀rẹ̀, òun náà tí ó ti ṣe díẹ̀. Tí school gangan ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, but ti school tàwọn Madarisu Arabiya Ó ti ṣe díẹ̀. So a sì ní láníyàn pé pẹ̀lú ògo t'Ọlọ́run, kọ́lọ́run kó ṣe ìgbàláyè jù báyìí lọ. So àwọn site bí náà la fẹ́ develop fún classes àti àwọn marafiqu mi. So bil idafa ila àwọn hilaku wa durusu ilmiya.
Tó, Alhamdulillah, bí ẹ ṣe gbọ́, òun náà ni pé àwọn project lọ́lọ́kan òjọ̀kan eléyìí tí ó wà ní Ìlọrin Nasarawa ni tí àwọn àfáà wa tí wọ́n dáwọ́lé. Abẹ́lẹ́wọ̀n bá Allah subhanahu wa ta'ala kí ó bá san yín ní ẹ̀san olóore. Ilé yín, ọ̀dẹ̀dẹ̀ yín, abẹ́lẹ́wọ̀n bá Allah subhanahu wa ta'ala, àlùbáríkà tó pọ̀, kọ́lọ́wọ́n bá kó dákun kó bá wa fi sí.
Àmín.
Kí Ọlọ́run bá kó dákun kó bá bò yín ní ẹ̀mí gígùn àti àlàáfíà tí ó nara tán. Ibi tí a bá ètò náà já ní ọ̀sẹ̀ yìí lélẹ̀, abẹ́lẹ́wọ̀n bá Allah subhanahu wa ta'ala kí ó dákun kó san gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá àtẹ̀yin tẹ́ ń gbọ́ wá, kí ó bá san yín ní ẹ̀san lóore. Èmi àti Sheikh à ń kí wa pé subhanaka Allahumma wa bihamdik,
ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.